Ṣéwù o ṣéwù agbára ńlá, ṣéwù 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 agbára ńlá, àfa ńlá, alágbára ńlá, onídán ńlá pẹ̀lú àrà ńlá. Ṣẹ́ni Ọlọ́run lè yí o, abẹ́ni èṣù ló jẹ́. Àfa tó kéwú tó tún kémì títí sí, ṣẹ́ni Ọlọ́run lè yí o. Wù ú, ó lè pa ni, tó bá wù ú ó tún lè jí ni, tó bá wù ó, ó lè fẹ́ràn kó sáyà. Alágbára ńlá, àfa ńlá o, tó dára ńlá, tó dẹ̀ tún pidán ńlá, àfa ńlá o, ṣéwù alágbára. Ó yá ṣéwù ṣéwù o, ṣéwù agbára ńlá. Ó yá ṣéwù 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 agbára ńlá. Pásítọ̀ Èṣù tó dáṣọ lọ́hùn bóra, pásítọ̀ Èṣù tó dáṣọ lọ́hùn bóra, ẹni tó lọ́hùn òràn tó ń fèsù jíṣẹ́, ẹni tó lọ́hùn òràn tó ń fèsù jíṣẹ́. Pásítọ̀ Èṣù tó dáṣọ lọ́hùn bóra, pásítọ̀ Èṣù tó dáṣọ lọ́hùn bóra, pásítọ̀ Èṣù tó dáṣọ lọ́hùn bóra, ẹni tó lọ́hùn òràn tó ń fèsù jíṣẹ́, pásítọ̀ Èṣù tó dáṣọ lọ́hùn bóra. Sẹ́ni Ọlọ́run rẹ̀ abẹ́ni Èṣù ló jẹ́, sẹ́ni Ọlọ́run rẹ̀ abẹ́ni Èṣù ló jẹ́. Àṣẹ Ọlọ́run kọjá kálá fọṣẹ́, àṣẹ Ọlọ́run kọjá kálá olúkòwò.
Subhanallah walhamdulillah wala ilaha illallah.
Ya pidampi pidampi ya baraba baraba ya kiki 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 ya pidampi
Allahu akbar. Wala hawla wala.
baraba ya kiki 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 ya pidampi
Wa alaikum salam. Allah.
pidampi ya baraba baraba ya kiki kiki ya pidampi pidampi ya baraba baraba ya kiki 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 ya pidampi pidampi ya baraba baraba ya kiki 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 ya pidampi pidampi ya baraba baraba ya kiki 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 ya pidampi pidampi ya baraba baraba ya kiki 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 ya pidampi pidampi ya baraba baraba ya kiki kiki kiki.
Allah. Baraba ya.
Sheikh, salaam alaikum, Sheikh.
Ṣéwù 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 ṣéwù.
Aláàjì, a kó àlejò látàárọ̀, ẹ sì kó àlọ́bọ̀.
Náà. Àwa nu. Àdúpẹ́.
Ẹ dákun Aláàjì. Àwa méjèèjì la lọ́rọ̀ kékeré kan tá a fẹ́ bá yín sọ. Bẹ́ẹ̀.
Bí ọba ti ní pẹ́ nǹkan máa ń kóbó.
Yọ kìkó pẹ́ kákan béèrè ìbéèrè kẹsì dá lóhùn náà ni. Ẹ̀yin Aláàjì, wọ́n ní sẹ́rànsẹ́ràn àmọ́ lẹ́ni tí jẹ́wọ́ fún o. Bí ará àta ò bá mọ ìrìn àjò yín, tí wọ́n mọ ìrìn ẹsẹ̀ yín, àwa tá a jẹ́ ìtẹ́lẹ̀ ìdí yín rèé, kò yẹ á mọ̀rìn yín tì. Ẹ dákun, bo ẹ lọ gan.
Mo ní mo travel.
Aláàjì.
Ẹ̀hẹ́n, alájà.
Lóòótọ́ la mọ̀ pé travel, àmọ́ àṣà ní kókó ibi tẹ́ ẹ lọ gangan. Bí ẹ sọ pé Jẹ̀bú ni o, àbí Èkó, àbí Port Harcourt lọ́hùn, ó sì tẹ́ pọ́dọ̀ bàbá yín l'Àbújá náà lẹ́ bá lọ. Ẹ jẹ́ á mọ̀, àbí ìrìn àjò tẹ́ ẹ lọ tẹ́ ẹ gbé mọ́tò dání, tọmọ kékan kò tẹ̀lé yín. Aláàjì.
Ẹ dúró ná. Ṣé nǹkan mi bẹ́ẹ̀ bí ọ̀rọ̀ yìí ni? Mo sọ fún yín, mo ní mo travel, mo sì lọ, mo sì dé. Ẹni ọba lọ ní sáà dé. Kí ló tó kù?
Kí ló bá lọ ìrìn àjò tẹ́ ẹ ní dé mọ̀ ní Aláàjì?
Èmi ò ní sọnù o. Àwòsùnbí láì mí náà ṣe tán ọ̀jìn. Kò sí ń tọ́jọ́. Gbogbo ìrìn àjò táwọn ẹbí lọ ní ayé ẹ̀sán láàlú ọ̀sán gbogbo ẹ̀rọ lọ tó sì paradì.
Ó dágbére ńlẹ́ tó lọ.
Ifo gan-an tó fi dé ojú ogun Bádìrì ọ̀nà ọ̀bọ̀. Ẹjọ́ ànábì ń lọ wọ̀dí náà láti Mọ́kà, tá ló dágbére fún? Èbó gbéra ìjà náà lọ́lọ́. Mo jáde lọ, mo ti dé. Kí ló tó kù? Alájà.
Aláàjì.
Alájà.
A mọ̀ ń wí, a mọ̀ ń ké. Ẹ bí nǹkan kan bá ṣe yín, ọwọ́ wa wọ́n ti béèrè yín, wọ́n bí á léèrè. Ẹ bó lẹ́sẹ̀ á mọ̀ rìnrìn àjò tẹ́kọ̀ kú òǹlé, ẹ kàn lọ fíám, ẹ lọ ẹ tún dé fíám láì sàlùdànù. Ẹ jẹ́ àmọ́ ọmọ bí ẹ bá ń lọ.
Ẹ dákun Aláàjì, ká pa àwọn ọmọ tẹ́ ẹ bí lóòrìn bẹ́ẹ̀ ṣe rìn yìí, kí lẹ máa ṣe sí i?
Ọ̀rọ̀ yín ti wá yé mi báyìí. Èmi lè parí àdúrà tí mo ṣe ń yàrá.
Alájì. Alájì.
Ẹ mọ̀ fi álẹ̀ ni.
Alájà, ẹ̀ ń wà lájí ìran ni. Ọwọ́ yín wọ́n mọ̀ ti béèrè.
Ọwọ́ táwọn ó ti béèrè. Ń gbòde ló bẹ̀rẹ̀ rìnkùnrin, kéèrìn bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Kéèrìn bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Níta ìmọ̀ wò kúde mo mọ̀ bá a. Alájà, àwọn òkú yìí mo mọ̀ gbé dání.
Tẹ́ni Ọlọ́run ni abẹ́ni Yéṣu, agbára ńlá ṣéwù ṣéwù, àfà tó ń pani tó sì jí ní agbára ńlá.
Ẹ fẹ́ lọ kírun. Ẹ dákun, ṣé ẹ bínú? Ẹ mo fẹ́ rí ìṣẹ́jú kan ni.
Afa Lukman. Ṣé ẹ mọ̀ pé Ọlọ́run tó dá ìran kíkì ó fi àsìkò sí, mo fi Ọlọ́run bí à ń lọ síbi kan, ẹjọ́ má jòjú ìṣẹ́jú kan.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ṣe tọ́lọ́ náà ni tí mo fẹ́ ṣe, òun náà wọ́n fẹ̀gbẹ́ kan irun torí kaba àti mọ̀dínà bẹ́ẹ̀ ṣe dúró tira wọn ni. Tí mo fẹ́ bá sọ àti irun báyìí, àwọn náà jọ dúró tira wọn, ládàá kan náà ni bẹ́ẹ̀ fún wa.
Ẹ dákun torí Ọlọ́run, ẹ má jọ pẹ́.
Kò ní pẹ́, èyí dà.
Mo fẹ́ lọ kírun.
Ẹ dákun, ẹ lọ kọ́mọ̀ bá sí Ọlọ́run gba ẹ̀rọ wa àtàwẹ̀ wa.
Allahumma.
Tí mo fẹ́ béèrè, ẹ dákun, ìbéèrè ń ti tawọ́ ta sẹ́nu mi láti bí ijọ́ mẹ́ta lẹ́yìn. Ìgbàgbọ́ Yorùbá sì ni pé ọ̀sán lọ̀rọ̀, ẹ̀bí ọ̀bà pọ́n èèyàn gbọ́dọ̀ ká. Gbóòrò ọ̀fẹ́ tí mo á nílò ni màá wò pé kí n sọ. Ẹ dákun, mo ń fura sí nǹkan kan. Ẹ̀yin àti àfàgbà Sheikh, mo ń wò bí ìgbà táàrin yín ò dọ́gba, kò rí bó ṣe yẹ kó rí. Mo pé àà kí wàá ló dé tí mo ní bí nù.
Alhamdulillah. N tó ṣẹlẹ̀ láàrin èmi àti ṣe gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè lọ́wọ́ mi, ẹ rí wípé ọ̀nà tí Sheikh ń tọ̀, wàláhì ọ̀nà ọ̀tọ̀ ni. Ọ̀nà tí mò ń tọ̀, ọ̀nà tí Ọlọ́run ọba mi là kalẹ̀ ni. So ọ̀rọ̀ èmi àti Ṣéhù wàláhì kò lè jọra ní tó fa mi.
Àbámu ga ṣé nígbà tẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, èmi fẹ́ràn bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n bí tẹ́ wá parí rẹ̀ sí ló ti nípọn ẹ̀rí pọ́pẹ́ ga ni. Ẹ dákun, ẹ̀yin Kùránì kan náà lẹ̀ ń ké, Kùránì tẹ́ ké iná ni àfa àgbà ń ké. Yàtọ̀ wá fún yun mọ́ríkàsì tẹ́ ẹ̀ mọ́ kọjú sí, gábàsì tẹ́ ń kọjú sí, ibẹ̀ ni àfa àgbà náà ń kọjú sí. Àti wà ní ọ̀nà tí ó papọ̀, ọ̀nà kan náà lẹ́ ń tọ̀, ọ̀nà tó bá sì gba okùn ó yẹ kó gba abẹ́rẹ́.
Afa Lukman, ẹ dákun torí ẹ jẹ́ àfojú kan wò. Ṣéhù ló ń fọ́n owó láàrin ọjà, Ṣéhù ń fi owó ó fi ń lá àwọn aláìní lójú. Ṣé n tí Islam kọ́ wa? Islam ò kọ́ wa báyìí. Gbogbo ọ̀nà tí Ṣéhù ń tọ̀, Islam ò fààyè gbà. Ìdí nì tó fi dàbí pé èmi àti Ṣéhù a ní gbólóhùn asọ̀. Torí èmi, ọ̀nà tí Ọlọ́run tọ́ wa tó ń bẹ nínú Al-Qur'an òun ni èmi Àfá Mufta wàláhì òun ni màmá tọ̀. N tó ṣẹlẹ̀ nù.
Sẹ́rí n tó ṣe yín ni pé Kùránì lẹ́kẹ́ ẹ̀kẹ́ tùmọ̀. Ẹ̀kẹ́ tùmọ̀ ni. Aṣẹ́rẹ́ wa táwa ka Yorùbá Kùránì yìí, Yorùbá yé wa gan, Kùránì ti yé wa gan, gbogbo àti Kùránì kò sí kankan tí wọ́n mọ̀. Ẹ mọ̀ pé Ọlọ́run tó dá ẹ̀yìn Ṣéhù Faruku náà lọ dá Ṣéhù Buhari, ẹ̀yìn sàlálálì wa sàlám. Ẹ̀yìn rọ̀dẹ́ àláwọ̀, rọ̀dẹ́ àláwọ̀.
Àfá Lukman.
Náà.
Tẹ bá fẹ́ lu sallallahu alaihi wasallam, Ànábì Muhammad yẹn.
Ẹ mo gbé síra wọn.
Ẹ má gbé síra wọn.
Ẹ mo ti yọ kó
Ọlọ́run ti tó gbogbo nǹkan rẹ̀ létò.
Ẹ dákun. Mo ti yọ kó ń bẹ padà. Sẹ́rí tí èṣù ọ̀bá sí ànídọ́lọ́mọ. Èmi náà ti mọ̀ pé a ti wà ń wàlẹ̀ àṣírí. Táàfà bá ti ń tẹ̀ ìdájọ́ àfa, tọ́lọ́run sì fìdájọ́ ayé ṣayẹ sẹ́nu ẹnì kankan. N kò sí wàhálà. Ẹ ṣùgbọ́n tèmi rò ní pé tí kálukú bá ní iná ni ó fi pèèyàn sójú ọ̀nà Ọlọ́run. Ṣéèkì wọ́n ti lọ hòtẹ́ẹ̀lì rí tí wọ́n fáwọn èèyàn lówó báyìí tí wọ́n fi ń pè wọ́n, tí wọ́n fi ń kọ́lu wọn sójú ọ̀nà Ọlọ́run.
Àfá Lukman, ẹ̀yin náà gbọ́n tẹ̀ sọ nísìn, ẹni wọ́n lọ ń fọ́n owó ní hòtẹ́ẹ̀lì. Ṣé n tí Islam kọ́ wa nù? Ìgbà tẹ́ ẹ dá mi dúró lẹ́ẹ̀kan, ẹ rí i pé mo sọ pé mo fẹ́ lọ kírun. Ẹ gbogbo nǹkan ló lásìkò. Islam fi àsìkò kalẹ̀ tá a fi kírun. Ẹ dákun, ẹ jẹ́ lọ kírun.
Àfá Toyib.
Ẹ dákun, ẹ já lọ, ẹ já lọ, gbogbo nǹkan ló lásìkò.
Bẹ́ẹ̀ bá lè Ọlọ́run ti mọ̀ pé ọ̀rọ̀ tí mò ń bá yín sọ ṣe pàtàkì.
Àsìkò òrùn ti tó.
Ṣé àìpé bọ́lá ṣe rí kéèyàn rí? Ọmọ Lórí kírun ẹnu bí àgé àlùbàlà.
Ẹ já lọ rí kùn.
Dákun máa lọ́jẹ́ ìgbà kan náà lọ́nà dáwà ìgbà kan náà láàjọ kírun. Èmi ni yóò fi torí yóò fi mi gba aládá lọ́dọ̀ Ọlọ́run mọ́ ya ìjẹ́ tiẹ̀ Ọlọ́run gba Ọlọ́run dá lákúdá padà. Nǹkan wá fi ẹnu adakẹ́ lọ́rọ̀ àfa yìí o. Abẹ́rẹ́ bó ṣe múlẹ̀ ayé kankan kan ni Ọlọ́run tó dá egan ò lè tó báyìí. Ọmọ pé bí ọba ṣe sọ àlè ìdọ́lọ́ mọ̀. Sẹ́ẹ̀rì kò tí ń ṣe o, ọwọ́ ọpọlọ fún mọ́ kò fowó tì ní o. Bọ́lọ́ bá sì fún yẹn mọ́ tí ó fowó tì ọ fẹ́ fa ayé dà láàmú ni. Síbí yẹn ni Buhari ọmọ Musa. Wọ́n bá fẹ́ ṣe wáàsí fáwọn òǹgbò kò ní bẹ̀rẹ̀ láti ibi náà, wọ́n lè lísìn. Nígbà tí ọba sì parí ẹ̀, yọba parí ẹ̀ pé ẹ̀yin òǹgbò ẹ wọ̀ náà.
Ṣéwù ṣe, ṣéwù ṣe, agbára ńlá, ṣéwù ṣéwù.
Alájà ńkọ́?
Alhamdulillah.
Ẹ̀ sọ wà dáadáa.
Alhamdulillah.
Obìnrin, bàbá yín náà fẹ́ yọjú síta náà.
Yes.
Salamu alaikum o.
Wa alaikum salam. Wa salam.
Àríwá ẹ mọ̀ nílẹ̀ sálàáfíà ni pẹ̀lẹ́ tó bínú pé mo pẹ́ ní tó yọjú sí ọ.
Yes, sir. Alhamdulillah.
Èmi ń ṣe àdúrà kan lọ́nà ilé ni. Mo wá ní àná kí n yọjú sí ọ, mo jẹ́ kó náà lọ sọ pé ọ̀ ń bọ̀. Àwọn bá ti wá parí ọ̀rọ̀ tuntun padà sí di àdúrà náà nù.
Ọlọ́run dẹ́ gbà.
Àmín.
Ọlọ́run gbà bẹ́ẹ̀ fún wa.
Àmín. Àmín. Ìdí tí mo ti pè ọ́ pé kó yọjú sí mi ni wípé mo fẹ́ kí ẹ̀rí ìdánilójú kó máa wà nínú ọ̀rọ̀ yìí. Náà mo ṣe ní kálàjà tó ṣe mọ́mọ́ Rọ̀ṣídà kó ní ojókòó. Ṣé ìwọ àti Rọ̀ṣídà ẹ fẹ́ fẹ́ ayé ní ṣùlọ́kà ní àbáyé kan fi ń ṣe awẹ́wà fúngbà kẹ́yìn kí n bí ọba wọn?
Kí ló dé? Ẹ̀yin méjèèjì sì à ń wojú ara yín. Ọ̀rọ̀ bàbá yín ò lè sí ni. Àbí káwọ́ ó yẹra fún yín kẹ́ lè ráyè ṣàpérò.
Alájà kò tó bẹ́ẹ̀ mà. Inshallah ní ọlá yín lọ́dọ̀ Ọlọ́run. Bìkúdàtìlá àméjì ti pinnu lọ́kàn wa pé kí a fẹ́ra wa ní sùlọ́kà, kí a máa jẹ́ ọkọ àti ìyàwó ara wa gẹ́gẹ́ bí Anabi Muhammad sallallahu alayhi wa sallam ṣe ní ká ṣe ṣe.
Allahu Akbar. Ń gbọ́ Rọ̀ṣídà. Tó yẹ kí wọ́n sọ lọ́sẹ̀ sọ̀hún ilẹ̀ kọ́lé yẹn wá máa wò bí náà líbátì ọ̀ sọ bí tó bá ń lọ ní tààrà. Kò sí wàhálà, kò sí wàhálà. Bọ́ bá jẹ́ báwọn wàá sọ fáwọn òbí ẹ pé kí wọ́n yọjú sí wa. Nígbà tí wọ́n bá dé tán, àwa ẹsẹ̀ mú ọjọ́ ọjọ́ tí ẹ ṣègbéyàwó, gbogbo nǹkan wa máa lọ bó ṣe yẹ kó lọ. Àmọ́ láfikún, gbogbo tó bá jẹ mọ́ ìnáwó nílé ọ̀dọ̀ yín lọ́hùn àti bí ẹ fi ilẹ̀ fún mi, n ó gbé inshallah.
Ẹ ṣé gan ni sir.
Ọ̀tọ́pẹ́ kẹtọ́pẹ́. Èmi bó ṣe wò mí, mo ti kọjá àfa àti máa ń tọrọ nǹkan lọ́wọ́ èèyàn. Mi sáwọn àfa àti ọmọ wa kẹrẹ̀ gbé abẹ́ ẹ̀gbọ́n sàlámà lẹ́kùn afẹ́ báyìí kéyà àsìn àti sáwá kà kéèjì òkè nu lé rẹ̀ kọ́ máa lo kún táwa nílò yìí kí fáyà kún ó sì máa tẹ̀lé. Èmi ìtọrọ nǹkan lọ́wọ́ èèyàn abadan mọ̀kọ́jẹ́ mọ̀kọ́jẹ́ n kò sí wàhálà. Jẹ́ kí mi ọmọ padà lọ síbi àdúrà tí mò ń ṣe. Ọlọ́wọ́ bá àmọ́jọ́ lọ káwọn òbí rẹ̀ yọjú sí mi.
Ṣéwù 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 agbára ńlá ṣéwù ṣéwù.
Alájì, Alájà, Sheikh jọ mí lójú.
Irọ́ ni o.
Sheikh ní ọjọ́ ìgbéyàwó èmi àti Rashida, àwọn ṣetán láti gbé gbogbo nǹkan pátá tí a nà.
Irọ́ ni.
Àti owó tá a ná fún ìgbéyàwó ni àtowó orí ni àwọn yọ̀ǹda ẹ̀.
Irọ́ ni o.
Wàláhì tàlá Sheikh jọ mí lójú. Alájà, inú mi dùn gan-an ni.
Alhamdulillah.
Òkè sóró mi gbogbo ẹ̀ wá di
Ó di pẹ̀tẹ́lẹ̀ yanyan. Adúpẹ́.
Alhamdulilayi
Adúpẹ́ adúpẹ́. Ẹ kí wàá ní kókó báyìí nísìn?
N tó tún jáfikún tán sọ bẹ́ẹ̀, Alájì àtàlájà wọn ní àwọn fẹ́ kẹ́yìn méjì kẹ́ yọjú sáwọn.
Kí ni bẹ́lẹ̀ gbé wá ṣe tó lè fà á? Èmi la ò ní yọ̀ sí, èmi la ò ní yọ̀ sí, bá a ti fẹ́ orí bẹ́ẹ̀ náà, Aláàjì, èmi la ò ní yọ̀ sí, bá a ti fẹ́ orí bẹ́ẹ̀ náà lérí, èmi la ò ní yọ̀ sí, kẹ́gẹ́ kẹ́gẹ́ kẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Aláàjì, ọ̀rọ̀ wa ti gbọ́. Abẹ́ sùn. Ọ̀rọ̀ wa ti gbọ́. Ìgbéyàwó ti ṣe é ṣe. Mo kí ọ kú oríire, a kú oríire, a kú oríire, a kú oríire.
Mo ti gbọ́.
Ẹ gbọ́ wo, ẹ jẹ́ àlọ́ wọn náà ní ká yọjú lé, a ṣáà sì yọjú bí a ti fẹ́ mọ́ ọmọ.
Ṣé ká máa lọ lẹ́sẹ̀?
Ó ti yá, ìdí tó bá ti fi yá kẹ̀ tó ń pẹ́ mọ́. Bisimilayi, ó yá.
Ẹ̀sìn kí a fi síjọ́ Jímọ̀.
Jímọ̀ bèbó náà Jímọ̀, ẹ ti gbàgbé pààkì pọ́tà tí.
Tá a bá parí Jímọ̀, a bá kírun Jímọ̀ tán.
Ká wá lọ.
Ìwọ̀nba làákàyè rẹ̀ mọ́. Ìyá Ridwan, ibi tí ẹ bá rò pé òun ti bá ọgbọ́n tó bá bá òmùgọ̀ bẹ́ẹ̀, a máa dùn yẹn jọjọ. Ó mọ̀ ṣe o. Lákọ̀ọ́kọ́ náà, ó mọ̀ pé ẹlẹ́sìn ni wá, ilé ẹlẹ́sìn láti wá, àwa gan tó á dàbí àpẹẹrẹ fún gbogbo àwọn èèyàn tí ń tẹ̀lé wa káàkiri. Ó sì mọ iye àwọn èèyàn tí ń bẹ lẹ́yìn wa gẹ́gẹ́ bíi pé a dá ìjọ Ọlọ́run sílẹ̀. Ó yẹ kí wọ́n mọ rí àpẹẹrẹ tó dáa látara wa. Ìkejì ni wípé bíbí tí ẹ bí wa, tí ẹ bí a sínú ilẹ̀ tí ẹ bí a sí yìí, a ní àṣà àti ìṣe. Èwo lọ́jọ́ mọ́ àṣà àti ìṣe wa nù tẹ́ ẹ sọ yìí? Níbo ló ti gbọ́ rí pé àwọn ilé ìyàwó ni wọ́n raṣọ fún ọkọ, wọ́n raṣọ fún ìyàwó, wọ́n raṣọ fún bàbá ọkọ, wọ́n raṣọ fún bàbá ìyàwó, àwọn ni wọ́n sì tún gbogbo nǹkan tẹ́ ẹ bá fẹ́ ṣe? Níbo ló ti gbọ́ rí?
Wọ́n á máa ṣe bẹ́ẹ̀, Aláàjì.
Dákọ̀ mẹ́ta tí ẹ ti irú ẹ̀rí ládùúgbò yín.
Àyàn máa ṣe bẹ́ẹ̀ wò.
Nílé ọ̀dọ̀ tí yín.
Ṣáà látàyè tó kì látàyè dáyé gan-an ni náà ti máa ṣe bẹ́ẹ̀. Sinmi ọ̀rẹ́ mi bọ́sẹ̀ sinmi sàbẹ̀ mọ̀ pé sinmi á ní jẹ́. Nígbà káyé tiẹ̀ tó di pọ́ la Dubai, nígbà tábúrò rẹ̀ ó lọ ilé ọkọ, Tí ọ̀bùrọ̀ fẹ́ ṣègbéyàwó, àwọn náà gbé gbogbo ohun tí wọ́n fẹ́ ṣe ń bẹ̀. Àwọn wí ẹ wá wí àwọn wíru ẹ̀ ń wíru.
Ọ̀dà ńgbẹ̀mí fẹ́ fẹ́ wọ̀ sínú ìran tiwa síbẹ̀ láti ṣe sẹ́yìn lẹ gbọ́ gbogbo bùkátà lé tiwa.
Yín tó pé yín lẹ ṣe, yín tó bá pé yàn lèèyàn ṣe. Ó pé wọn ní wọ́n ṣe fẹ́ bá agbẹ́rù wa bí ó ti wò. Ó sì yẹ ká gbà á ni. Ìfà ni ìlú àtọ̀ ẹ̀ kéèyàn fà mọ́ra mi. Ẹ dákun ẹ jọ̀ọ́. Owó náà wà á dà sí bọ́lá ló bá gbé ìta àkulẹ̀ ní ìta ìṣe tẹ́lẹ̀. Ṣé ó sọ́lọ́ àbí?
Allahu akbar, la ilaha illallah, bismillahir rahmanir rahim, Allahu la ilaha illa huwa La ta'khudhuhu sinatun wa la nawm.
Abẹ́gbọ́. Abẹ́gbọ́.
Tẹ́ni Ọlọ́run ni.
Ya ayyuha alladhina amanu idkhulu fi silmi kafatan wala tatabi'u khutuwati Shaitan innahu lakum aduwwun mubin.
Agbára ńlá ṣéwù ṣéwù.
Ọlọ́run ń pè gbogbo tí ń jẹ́ olùgbàgbọ́ òdodo wípé akájáni tó ṣe wípé àádùn òde lójú ọ̀nà tẹ̀sìn Islam, aká máa kọ̀, ká máa kúrò lójú ọ̀nà pé ká máa wà lójú ọ̀nà àṣetán, pé torí pé kí ni àṣetánì ẹni ẹ̀kọ́ ẹni ègbé ni, adúhùmùbínú ni, ọ̀tá bàbá náà bàbá yín ni, ọ̀tá ni. Ẹ jẹ́ ká mú àṣetánì káwa náà kọ̀, ká máa sá fún un, ká má máa gbà láàyè nínú ìgbésí ayé wa. Àmọ́ wá sí tiwa kọ́lọ́n fi báràkà sí fún wa. Àwọn bàbá wa Sheikh Fadila Sheikh agbára ńlá, wọ́n tún bá wa sọ ìyànnà, wọ́n bá wa sọ̀rọ̀ Ọlọ́run, wọ́n bá wa yànnà rẹ̀ ju báwa tún ṣe sọ lọ. Kọ́lọ́n jẹ́ kí arẹ́mi wọn lò pẹ́. Bismillah bàbá.
Àtẹ̀kíbí.
Allahu Akbar.
Ẹ rí i pé tá a bá fẹ́ pe àwọn àfa wa, àfa àlùbáríkà, wàláhì èèyàn gbọ́dọ̀ gbé wọn gbájá, èèyàn gbọ́dọ̀ gbé wọn dìde báwọn. Ẹ ó ní àwọn bá ṣe pè wọ́n. Ẹ àwọn náà ní àfa ńlá alimulik alimutọ́ntọ́n, wàláhì àtẹ̀kíbí. Ẹ bá ń fi àtẹ̀kíbí, ẹ bá ń fi gbé wọn dìde ńlẹ̀ torí àfa ńlá ni àtẹ̀kíbí. Àtẹ̀kíbí.
Àsàlámù àlékún gbogbo jàmá.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ rí ọ̀rọ̀ ńlá gbáà ni àwọn àáfàá sọ̀hún. Tí wọ́n bá ròyìn àáfàá láyé, àáfàá ju àáfàá lọ o. Àwa tá a jẹ́ àáfàá àmọ̀ra wa sóòótọ́ de kábàárà wa sọ. Ẹ máa bẹ̀rù àwọn àáfàá, ẹ sì máa ṣàpọ́nlé wọn. Àwọn àáfàá ni àlìhùlà mọ́wù wàràsátù àǹbíyàhì. Bẹ́ẹ̀ ọba ti bẹ̀rù àáfàá tí ń rí kò lè bẹ̀rù Ọlọ́run tí ń rí. Kò sì síbi tẹ́ ẹ ti lè rí Ọlọ́run tó kọjá àtàwọn ará àáfàá tẹ́ ń wò yìí. Àwọn tá a yóò dúró àáfàá àmọ́ra wa, wàláyé àmọ́ra wa fa. Ẹ jẹ́ ká gbé ẹ̀gàn kúrò ńbẹ̀. Adára mọ̀ bẹ́ẹ̀ ọba kúrọ́ ló kù nínú ẹ tí ń jẹ́ àáfàá ńlá wá wà. Ó lójú àwọn àáfàá tó lè kó sẹ́sá sọ bí irú eléyìí. Tẹ́yìn náà bá wò ẹ́ rí i pé iṣẹ́ sábó ni. Ọlọ́run sì kó agbára ayé tẹ̀ ń wò yìí, ó kò lè alọ́. Kò sí ní tá a lè dá lára, kò sí sáà tá a lè fèèyàn dá. Bẹ́ẹ̀ ni kò sí ní tá a bá ò lè ṣe. Ọlọ́run ní jẹ́ yára mútu, ó ní ń pààyàn lóòótọ́, àmọ́ ara wa iná. Ní tá a bá ní kọ́ máa ṣe yọ máa ṣe lẹ́sẹ̀kẹsẹ̀. Tá a bá ní kéde ọmọ ṣẹ mọ́ kò ní ṣẹ mọ́ lẹ́sẹ̀kẹsẹ̀.
Àtẹ̀kíbí.
Bá a bá ní kí òjò dá, òjò ó sì dá. Bá a bá ní kọ́ máa rọ̀, yọ máa rọ̀. Ẹjọ́ ta ni ó sọ pé tàfà bò ó ń tọ̀ ń dànù? Mo fẹ́ kó bọ́ ta kó sọ. Kò sí ní tí o sì lọ́wọ́ àfa. Ṣé mo parọ́ ni èyí?
Ṣe yìí.
Tánu.
Ẹ dákun, ẹ má bínú bíi tẹ́ ẹ bá déhùn. Ọlọ́run nìkan lọ́ba tó lè pa tó lè jì. Kí n ti yín tá a lẹ́yìn tẹ́ ẹ lẹ́ẹ̀ lè pa ẹ lè jí. Ẹ ṣe wá sí kí gbogbo ayé ọgbọ́n ni, ẹ má lẹ́ẹ̀ lè pààyàn ní gbangba.
Aráàbò lélẹ́yìí.
Àáfàá ni mí.
Pẹ̀lú gbólóhùn tó wájà lẹ́nu rẹ̀, ọ̀ wà á kú lónìí.
A'udhu billahi minash shaitani rajim.
Ọkọ tèmi ò lè kú o.
Ṣé wọ́n ìyàwó rẹ̀?
Bẹ́ẹ̀ ni àfà.
Wàá gọwọ́ rẹ̀ wò, ó ti dopó.
A'udhu billahi minash shaitani rajim.
Ẹ gbádùn. Èmi ni mi ń sọ̀rọ̀ pé mo ní mo lè pààyàn, mo lè ojú ọ̀tún pé ọlọ́ gbogbo délégétọ̀ kù ní a. Bẹ́ẹ̀ ni ndéke ndémi tó dúró sí mi. Mo ní kò dìde. Èmi sọ̀rọ̀ ń pé ta ni sọ̀rọ̀.
Kí ló fẹ́ ṣẹlẹ̀?
Lónìí ló sì.
A'udhu billahi minash
Bó o ṣe wá dúró náà máa lọ lẹ̀ bẹ́ẹ̀. Ní kẹta sọ bẹ́ẹ̀. Ta sọ bẹ́ẹ̀. Kí ni? Ọ̀tọ̀ ń tiẹ̀ nù. Bẹ́ẹ̀ bá ti fọ́ ọ̀kan. Ẹ̀yin tẹ́ bá fọ́ ẹ máa kàyé yín o. Bẹ́ẹ̀ ti fọ́ kan ẹ máa tẹ̀lé yín o. Èmi ṣe wá sí ìwọ́n pé ẹ má ti fọ́ kan ẹ máa.
Ẹ̀dá wọn bá kúnnù ẹ̀dá ẹ̀ tẹ̀lé lọ́nu.
Ṣéwù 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 agbára ńlá ṣéwù ṣéwù.
Àwa tó o bá sọ ọkàn mi.
Tẹ́ni Ọlọ́run ni abẹ́ni Èṣù agbára ńlá ṣéwù ṣéwù.
Ẹjọ́ mo débi tí mo ṣẹ̀ṣẹ̀ yẹ.
Àfà tó ń pani tó sì jí ni agbára ńlá ṣéwù ṣéwù.
Ọ̀sán gan wọn tó wá bá lọ mú Ṣèyíkì o.
Kí ló ń ṣẹlẹ̀ mọ́tò sí wa bíbá yìí?
Ẹ kọjọ.
Ẹ ti dá wọn lóhùn.
According to report wọn ni sir, mi mọ tí mo ti fẹ́ incident case wọn. Because wọ́n explain wípé ọkọ àwọn ṣèyíkì kan ní kó kú, ó dẹ̀ kú. Wọ́n á béèrè pé ṣó sáládà ni àbó yìí níbọn àbí wọ́n ní ó ní kó kú. Mọ
Irú kéèsì wo nìyẹn? Báwo báwo?
Yes, sir.
Madam,
Ọlọ́pàá ẹ̀sìn ìwé ṣàánú mi ẹ̀mí dára ẹ̀mí lórí.
ẹ ní sùúrù. Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ fèsì mi dáadáa. Ẹ má jẹ́ káyà yín já. Torí bó ṣe ń sọ̀rọ̀ yẹn kò yé mi.
Ẹ̀dọ̀
Pé wọ́n sá nìkan ládàá, wọn ṣaládàá, ẹ ṣàlàyé fún mi.
ẹ ṣeun, kò sáládàá bẹ́ẹ̀ ni o ti yìnbọn lóòótọ́, àmọ́ ó ní ó kú ni ó sì kú. Ẹ̀wò ìwọ̀n ọ̀gọ́lọ́pàá ẹ máa fi sí ìsìnkú ìjọba mú o, ẹ fi ìsìnkú ìjọba mú Ṣèyíkì ẹjọ́ náà wá jìyà bí ẹ mọ́jìyà yóò jẹ́ mi kí ẹjọ́ pọ̀.
Ìjọba ò lè mú.
Madam, ẹni sùn wọ́n ìgbàlẹ̀ wà.
Ṣé tí ọ̀rọ̀ bá rí báyìí, tọ́rọ̀ bá rí báyìí, sùúrù ló kù tẹ́ máa fi ṣe o. Ṣé rí kò sí evidence to prove sí wípé ẹni ẹ lọ́pàá ọkọ yín. Torí pé wọn ò rí ojú ọgbẹ́ lára ẹ̀, wọn dẹ̀ kábàámọ̀ lọ́wọ́. So òfin ò dẹ̀ mú ẹni tó bá ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ọ̀rọ̀ yìí gba sùúrù gan.
Ó ní àpọ̀sẹ́ni oògùn oògùn nílò oògùn.
Ẹni sùúrù, ẹni sùúrù. Ṣé rí ìjọba ọmọ nǹkan tó ń jẹ́ àfọ̀ṣe? Ṣé ti yẹ yín sìn? Nǹkan tí máa advice yín sìn ni pé ẹ lọ sí ilé kẹ́ lọ bẹ̀ẹ́, kẹ́ kó àwọn èèyàn nípa family yín kẹ́ lọ bẹ̀ẹ́. Ṣé ti yẹ yín sìn? Láì jẹ́ bẹ́ẹ̀, òfin ò mú o. Torí pé kò sí evidence kó lọ pa ọkọ yín.
Sìnkú ìjọba ò lè mú báyìí.
Kò sí evidence láti fi mú.
Madam, ṣe rí pé nǹkan tí mo sọ fún yín, òun lọ̀gá náà padà sọ fún yín, ẹ káwọn èèyàn ẹ lọ síbẹ̀ kẹ́ lọ bá wọn sọ̀rọ̀.
Ẹni àlọ́ ọbẹ̀ nǹkan kan náà lẹ́yìn méjèèjì fẹ́ ló kò sí lórí ọ̀rọ̀ mi. Ọ̀dà mo ti gbọ́, mo ní àlọ́ ọbẹ̀ o.
Agbára ńlá ṣéwù ṣéwù. Àfà tó ń pani tó sì jí ni agbára ńlá ṣéwù ṣéwù.
Ẹjọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi, ẹ̀yin náà ní fojú sunkún ọmọ. Ẹjọ́ ẹjọ́ torí Ọlọ́run.
Ọ̀tọ̀ ọ̀tọ̀ alọ́tọ̀. Ẹ fẹ́ kílẹ̀ ń bẹ̀ mí ni. Ṣé mo sọ ládàá ni?
Kò sójú àdá lára ẹ̀.
Dákun.
Mo yẹ ń bọ̀ ni. Mo gún lọ́bẹ̀.
Kò sójú ọ̀bẹ.
Àbí ẹ sọ fún mi pé mo fún májèlé jẹ.
Kò sí májèlé lẹ́nu ẹ̀, kò sí.
Ẹ kí ló wá bẹ̀ mí fún?
Àfa, ẹ wò, ẹ dákun, ẹ bá ní wá nǹkan ṣe sí ni o. Ẹ wò, bẹ́ẹ̀ bá ti ẹ̀rọ tiwa, ẹ wo tí ìyàwó rẹ̀ ti ń gbọ́mọ kékeré lọ́wọ́ yìí.
Èṣù ló kó fẹ́ lómi.
Ẹ dákun, ṣe rí àwa gan ti bá sọ̀rọ̀, a sọ fún ẹnu lóore balẹ̀sẹ̀. Ẹ dákun, ẹ dákun àfa.
Ẹ dúró, ṣe bẹ́ẹ̀ lẹ́nu lọ pa? Ẹ gbé lọ rí ẹlẹ́nu. Ilé àpá rẹ wà yìí. Ìyàwó ẹ̀ tẹ̀sí ló gbọ́mọ kékeré lọ, kọ́ lọ gbé fún mi ní.
Ẹ bá ń bẹ̀ wọ́n.
Ẹ wo bàbá pẹ́, bàbá yà yín, ẹ gbókùn yín, ẹ gbé jáde.
Kí ló tẹ̀lé náà? Ṣé ẹ fẹ́ jọlọ mi? Ẹni kúnlẹ̀kúnlẹ̀, ẹni dọ̀bálẹ̀ dọ̀bálẹ̀. Ẹ tún náà gbọ́. Tó jẹ́ wípé Ọlọ́run ọba nìkan, Allahu Akbar, Ọlọ́run ọba nìkan ó ní ọba tó tó gba ìkúnlẹ̀ àti ìdọ̀bálẹ̀ ẹ̀dá láyé. Ojú tí ẹ ń tọ́pa tí ò lè jí. Ọlọ́run ọba nìkan tó jẹ́ ọba adẹ́dá, òun nìkan ni ọba tó lè pa tó sì lè jíǹde.
Àmọ́tò kó bá mi mọ̀ bàtẹ̀mí jẹ́ wọ́n.
Ẹ wọ, ẹ jẹ́ gbọ́kùn ilẹ̀ kan máa lọ. Ẹ jẹ́ gbọ́kùn ilẹ̀, ẹ jẹ́ lọ. Ẹ ní ẹ jẹ́ gbọ́kùn ilẹ̀ kan máa lọ.
Ọ̀tọ̀! Mọ́lọ́tọ̀! Ìwọ ọmọ mi wà ní. Èmi lọ bá wípé kó ojú tiẹ̀ tó pàdé tí ò lè jí ni. Èmi! Ọmọ ìdáná o. Tí ẹ mọ̀ ta pa o. Eléyìí mọ̀ ti kan mùsíbà lónìí.
Ẹ dákun àfa.
Èmi mọ̀ sọ bẹ́ẹ̀. Lẹ́nu ẹ̀ kémi. Èmi ló ní ojú tiẹ̀ tó pààyàn tí ò lè jiyàn. Ọmọ mi nìyẹn. Ṣé kí agbára ńlá ń fi àmì hàn lónìí.
Àfa, ẹ dákun.
Ìjọba bí mo ṣe jẹ́.
Àfa, ẹ dákun.
Tó bá fẹ́ dagun báyìí ìrọ̀lẹ́ ẹ̀ṣẹ̀ jìnnì sẹ́yìn lẹ́yìn. Èmi.
Àfa, ẹ dákun, ẹ mọ́jọ́ kó di méjì lé wa o. Ẹ wo àbúrò ẹ̀ ń tó kù yìí náà ni tó ń bá tún kó òkú di méjì nù, ẹ dákun.
Torí ìpókú tí mo sọ fún yín pé mo pa, èmi mo pa ọwọ́ alójú tó ẹni tó pààyàn tí ò lè jiyàn. Lónìí náà ni mo sì jí. Ẹ wàá kírun sílẹ̀ láàárọ̀ lẹ́yìn.
Wọ́n pọ̀. Bẹ́ẹ̀ mo sọ fún yín.
Àfẹ́ dákun.
Ẹbí bẹ́ẹ̀ ni.
Adekunle! Adekunle!
Bọ́bá rí bẹ́ẹ̀, gbogbo yín ta.
Ìjà!
Ẹ jẹ́ lọ.
Wọ́n bẹ kẹ́lẹ́.
Ẹ bọ́ ta. Ẹ bọ́ ta.
Bàbá ní ẹ bọ́ ta.
Bàbá ní ẹ bọ́ ta. Ẹ wá ẹ wá ẹ wá
Bàbá ní ẹ bọ́ ta.
Wọ́n ní ẹ
Sẹ́ẹ̀fẹ̀ ẹ kó kuri.
Ọkọ mi ni.
Bàbá ní ẹ kẹ́lẹ́. Bàbá ní ẹ kẹ́lẹ́. Bàbá ní ẹ kẹ́lẹ́. Adekunle! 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 Bari Allah ta'ala liu. Bari Allah ta'ala liu.
La ilaha illallah.
Sallallahu alaihi wasallam.
Muhammadu Rasulullah.
Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam.
Lukman.
Dakuna baba.
Wọ́n bí gbà.
Bari Allah ta'ala liu.
Báwo fẹ́ yọ wọ́n mi? Wọ́n yọ kọ́ ẹ̀.
La ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah.
Èmi. Ya Futuri. Ya Kuri. Ya Muku. Ya Mansaki Bukari. Ya Driku. Turkuri ya. Tahil. Dídé. Dídé. Mo ní kò dé. Àfàlùkọ́. Bọ́bí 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 bọ́bí. Bọ́bí.
Sàmà lẹ́kùn.
Bọ́bí. Bọ́bí bọ́bí bọ́bí. Sígẹ̀tì kí wọ́n wọlé padà.
Orí Allah ta'ala liu.
Sígẹ̀tì fáwọn yẹn kí wọ́n wọlé. Bàbá yìí.
Kí wọ́n wọlé.
Bàbá yìí.
Àfà tó ń pani tó sì jí ní agbára ńlá ṣéwù ṣéwù.
Kí ló dé tó lo agbára kọjá bí tá a fún ọmọ? Kí ló dé tó lo agbára kọjá bí tá a fún ọmọ?
Ẹ mo ní kí n lò ó nú agbára rẹ náà ni.
A fún ẹ lágbára ló bá wọn o. N sì fẹ́ dójú tì ọ́ ló jẹ́ ń fi ọ́ kalẹ̀.
Mọ́ dojú tì mí o.
Ó kàn mí níbi títí ń dùn mí.
Dákun mọ́ bínú sí mi.
Mi ò sì fẹ́ padà lẹ́yìn rẹ̀.
Má padà o.
Torí wípé bó o ṣe ń sọ bẹ́ẹ̀ náà ló ṣe ń rí.
Bẹ́ẹ̀ni.
Fún díẹ̀ yìí, n ó gba nǹkan ńlá lọ́wọ́ rẹ o.
Nǹkan ńlá. Bí kíni?
Mo fẹ́ fi mú mi, mo fẹ́ mọ́ fi kó ìbálòpọ̀ akọ àtabo nínú ilé rẹ.
Bíi ti bó o?
Ọmọ bíbí inú rẹ ni wàá lọ bá lò pọ̀. Bẹ́ẹ̀ ni mo fẹ́.
Ọmọ mi.
Subhanallah.
Ilé ìṣòro lọ́wọ́ mi. Àwa
Ìgbà tí màá jí ló di òótọ́ tí mo ti bára mi tára mi ti kún tó ti rẹ. Lójú àlá mi mo rí bàbá mi Ṣèyíkì lójú àlá tọ́jọ́ ń bá mi lájọṣepọ̀.
Ó tó, wọ́n sọ bẹ́ẹ̀ mọ́. Ṣé kò mọ̀ pé ńgbà tó ti rí mi lójú àlá wọn, èmi kò rí, kì í ṣe mi. Àwọn èèyàn ni wọ́n yá àwọ̀ mi lò tí wọ́n wá bọ̀. Èmi kọ́ láyé jùsùn mara, kì í ṣe mi. Wọ́n ń bínú ni, wọ́n ń bínú ni. Àmọ́ kò sí ní tí pọ̀ Ọlọ́run ọ̀ka, kò sí ní tí pọ̀ Ọlọ́run ọ̀ka. Ọlọ́run ó mú àwọn ṣe ibi, inshallah.
Aláàjì, ẹ̀rù ń bà mí o.
Ẹ̀rù kíni?
Ìgbéyàwó ọmọ ìrún lókun kékeré yìí, kí la fẹ́ sọ fún Rilwan lẹ́yìn tí balẹ̀ òdẹ̀ sí ń bẹ̀ mọ́ yìí?
Ẹ tó bá jẹ́ pé ti Rilwan ni, ẹ fi lẹ̀ fún mi, ẹ fẹ́rẹ̀ Rilwan lẹ̀ fún mi. Kò sí ní tọ́lọ́run dá láyé tí parí ọ̀ka. Ẹ fọ̀rọ̀ Rilwan, ẹ fi lẹ̀ fún mi o. Ẹ wo Rasheedat wọ́n ti délé kọ́ lọ́dún mọ́. Ayé mi o, ayé mi o, èmi àtọmọ mi, èmi àtọmọ mi, èmi àti ọmọ mi, Rashida. Èmi àtọmọ mi.
Kí ló ń pa ẹ́ lẹ́kún? Mo ní kí ló ń pa ẹ́ lẹ́kún? Ó mọ wípé ẹni tó fẹ́ ṣe ntẹ́nìkan ò ṣe rí, ojú ẹ̀ láti rí ntẹ́nìkan ò ní rí. Ṣé ìwọ ò mọ̀ pé ntí kálukú fi ń ṣe agbára yàtọ̀ síra wọn? Àmọ́ ṣá o, láti èní lọ, ó ti di agbára ńlá, ó ti di àpátápààrà, bẹ́ẹ̀nikẹ́ni bá forí sọ ẹ́, ọ̀run làálàá.
Sẹ́ni Ọlọ́run ni abẹ́ni Èṣù.
Rasheedat, ó dẹ̀ nu ẹnu ẹnu kó nu irọ́ bàǹtàbàǹtà tó pa ẹ̀ kó nùnú kó lẹ́nu ẹ̀. Fìyẹn lẹ̀, mi ò lè gbà fún ẹ o, mi ò lè gbà tó gbé wá fún mi láéláé. Rasheedat, wọn wá ń sọ fún mi wípé látọjú oorun náà ti jábàálẹ̀ tiẹ̀ láìsí ọlọ́kọ̀ oorun, ibo náà ti ń ṣerú ẹ̀. Òpùrọ́ ni ẹ́. Mi ò kúkú bí ẹ wípé ṣé wọ́n ti jábàálẹ̀ àbí wọn ò jábàálẹ̀ kó o tó yánu kó o tó sọ fún mi. Ó dẹ̀ sọ ní ṣíṣe nínú mi dùn tí mo bẹ̀rẹ̀ sí fi yan fanda láàrin àwọn ọ̀rẹ́ mi, láàrin àwọn àáfàá ẹgbẹ́ mi. Wá dé ní ìsìngbà tó kù àkókò díẹ̀ ká ṣègbéyàwó, ká fẹ́ ra tó mọ̀ ká sì rẹ̀ tó tú, wọ́n wá sọ wípé wàláhì wọ́n jábàálẹ̀ mi látọjú oorun. Mi ò mọ̀ pé ó ní rọ́bà ẹni ẹ o.
Mi ì parọ́ fún ẹ, mi ì parọ́ fún ẹ, wàláì tàláì súnmọ́bì láìlè azínláwà. Mo fi 60 àlùkùrá mo fi búra, bó ṣe rí ni mo ṣe sọ. Wàláì o lè lọ béèrè lọ́wọ́ Sheik, kó béèrè lọ́wọ́ bàbá tó bí mi lọ́mọ.
La ilaha illallah Muhammadu Rasulullahi sallallahu alayhi wa sallam. Rashidat, lórí irọ́ bàǹtàbàǹtà tó pakalẹ̀ ló ń fi Ọlọ́run búra, ló tún fi Àlùkùránì ìwé àpọ́nlé ló tún fi ń búra.
Naam.
Ah, kémi lọ bèèrè lọ́wọ́ Sheikh bàbá tó bí wọ lọ́mọ. Ah, ta lè sinsin ò bá gbé bí ẹ bá ṣe légbò. Ẹ Fún tó sọ yìí, Rashidat, wàláhì mo yọ̀ǹda rẹ̀. Mo fi títóbi Alukoran mo fi búra fún ẹ, mo yọ̀ǹda èmi àti ẹ̀ ìṣe wa ò lè wọ̀. Mi ò lè fẹ́ onírọ́, mi ò kúkú bí ẹ tẹ́lẹ̀, ìwọ náà ló sọ.
Ridwan.
Kò sí tàbí ṣùgbọ́n o, ṣé tiẹ̀ kí n ṣe tèmi, mi ò lè bá onírọ́ ṣe láì.
Mi ò kò mọ̀ fún àlùkùrá bẹ́ẹ̀ mo fi Muhammad sára. Ridwan. Ọlọ́run, Ọlọ́run. Gbogbo nǹkan tó ṣókùnkùn sí wa, ìwọ nìkan lọ́ba tó lè tàn mọ́lẹ̀ sí. Wá tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ ayé mi.
13 ò tó bẹ́ẹ̀. Ìpọ́rí yàrá ya bàbá bàbá rẹ̀ kò tó bẹ́ẹ̀. Yóò lóun ọ̀fẹ́ ọmọ. Kọ́mọ mi ni. Bàbá wọn máa pariwo pé ṣé kí agbára ńlá dé? Ṣé kò mọ̀ pé mi bàbá rẹ ni? Ṣé kò mọ̀ mí mọ́ ni? Àwọn òbí ọmọ mi mọ́ ni. Yóò wá sọ pé gbéyàwó yóò yẹ òun ò ṣe mọ́. Àtọwọ́ tó àná ń bí àti tídìlé wọn ọ̀nà ìbéèrè owó lọ́wọ́ ẹnìkankan ebi nígbè gbogbo ẹ̀. Yóò sì wá sọ pé òun ọ̀fẹ́ ọmọ. Nígbà tí èsì pọ́fẹ́ ńlá kú jẹ. Kò tó bẹ́ẹ̀. Wo lọ́mọ sùn lọ́hánrún ọjọ́ ìgbéyàwó rẹ̀ ò ní yẹ. Tí n bá wá sànńdì nísìnyí wọ́n mọ̀ wá pé ṣé kí agbára ńlá dé o, ó dé o. Bẹ́ẹ̀ tí bá sì sànńdì báyìí hólà lẹ́ẹ̀kan náà. Àtẹ́lẹwọ́ mi ọ̀ràn díẹ̀ bí àkọ́bí ìnàkí ni. Kò tó bẹ́ẹ̀. Wo lọ́mọ sùn kọ́ ọ̀run díẹ̀.
Alájà, alájà, ṣẹ́gbọ́n nǹkan tálájì ń sọ? Ọjọ́ ìgbéyàwó mi ò gbọ́dọ̀ yẹ̀ o. Ọjọ́ ìgbéyàwó mi ò gbọ́dọ̀ yẹ̀ o.
Agbára ńlá ṣéwù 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 ṣe ṣéwù ṣe agbára ńlá ṣéwù ṣéwù.
Aláàjì, Aláàjì, ẹ mọ̀ ń dákẹ́ jù lórí ọ̀rọ̀ yìí. Àbí kílẹ̀ kiri kí ṣe sóyẹ kẹ́ tún máa wòran ni? Ẹ ṣàánú mi, má jẹ́ fojú sunkún ọmọ.
Ìyá rẹ̀ dùn. Wọ́n ní ẹ̀kẹ́ ètò sí ìtólẹ̀ láàárọ̀. Láìláì láìláì. Àti wọ́n sọ wípé kémi ọmọ àgbà yìí nísìn. Àfáà ni àfáà lèmi náà. Ṣùgbọ́n àwọn àfáà kan bẹ tó ju àwọn àfáà lọ. Àwọn àfáà tí ó tẹ̀lé tí ànábì Muhammad sallallahu alaihi wasallam tí wọ́n wí. Àwọn òsì ní sọ̀rọ̀. Ọmọ èké tí ọba mẹwẹ tí ó mọ̀wé. Ẹ jẹ́ ìwé lọ́wọ́ tó ẹjọ́ ìrànwọ́ sí ẹ fi hàn. Àtúnyẹ lè kọ̀ gbọ́ ni. Ẹ bá àfáà lò náà. Ọ̀fẹ́.
Aláàjì ń lè fẹ́ o.
Ìyá Ridwan, pé ọmọ rẹ mú lọ lóde lọ bá aṣọ ìdíjọ́ lójú ọ̀rọ̀. Èmi ò ní fojú sunkún rẹ lágbára Ọlọ́run.
Èmi náà ò ní fojú sunkún ẹ, àjọ ní fojú sunkún ẹ ni.
Ọlá Mẹ́ka mi dé ọlá bẹ̀tìláti. Mi ní fojú sunkún rẹ o. Ọ̀fẹ́ o. Ńgbọ́ ọba fẹ́ tán láàmà wá wá tá a bá ṣe sí i. Tọ́ ọba fẹ́ ntọ́ wọn lẹ́yìn sùkọ ẹ̀rí lẹ́yìn ìwúrà pọ̀ tèmi ò ní fojú sunkún rẹ tèmi nìyẹn.
Ẹ ṣe wá fẹ́ máa wòran ni? Ẹ àti rí bọ́rọ̀ ṣe rí, àmọ́ àfẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ̀yin mo sábì fún àbò ní bàbá méjì ni. Ẹ já jọ pawọ́pọ̀ kájọ ṣe kinní yìí, kò lè fẹ́ o. Ẹ ń gbè wá ń dandan kó fọ́mọ Ṣèyíkì.
Kí ni kí n ṣe náà?
Ẹ kò lè fẹ́. Ẹ̀yin náà mọ̀ pọ̀ ọmọ burúkú ṣe é fẹ́, àná burúkú ò ṣe é ní.
Yọ fẹ́. Àná búkú la ti ní ìyá ti ní náà èmi ti gbà lánàá o.
Alágbára ńlá, àfà ńlá o.
Kí Ọlọ́run ọba mẹ́ta lọ́kan, Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́ àbá ìgbé.
Àmì ẹ jókòó.
Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ rọra o.
Ẹ̀mí Olúwa ló darí mi sọ́dọ̀ yín. Bẹ́ẹ̀ ni.
Ẹ dákun mọ́ sálámọ̀ sí ẹ dáhùn sálámọ̀.
Mo sì ń gbọ́ mẹ́ta lọ́kàn, àárín wọn fẹ́ yé mi dáadáa.
Ah, èmi ò kí ń ṣe mùsùlùmí o, Kìrìsìtẹ́nì lèmi, Jeremiah lórúkọ mi.
Mo sáré pé mo sálámọ̀ sí yín, bẹ́ẹ̀ ṣe dá mi lóhùn ó jẹ́ kàyéfì. Ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́, kí ni mo lè ṣe fún yín o?
Ẹ jọ̀ọ́ Alhaji, ṣé níbi tí mo wà yìí mo lè máa sọ̀rọ̀?
Ẹ máa sọ̀rọ̀ yín lọ, bisimilá.
Kí Olúwa kó wà pẹ̀lú yín. Ṣé ẹ rí, wàhálà kan ló ṣẹlẹ̀ ní mínísítírì mi.
Finance àbí agriculture àbí sport ń tọ̀dọ̀ yín? Ministry wo?
Ní chọ́ọ̀chì mi ni mo ń sọ.
Ah, church ni ministry?
Bẹ́ẹ̀ ni.
Gbogbo bí mi ṣe ń wò yín, ojú commissioner mo fi ń wò yín ni.
Ah, kí Olúwa ọba kó mú wa débẹ̀.
Àmín Ọlọ́run.
Ṣé ẹ rí àwọn èèyàn wa, a pè wọ́n sí ojú ọ̀nà ẹ̀sìn, wọn ò dáhùn. Ajíhìnrere Jésù Olùgbàlà fún wọn, wọn ò dáhùn.
Ayé ìfẹ́ gbọ́ pé eré.
A pè wọ́n sí ojú ọ̀nà ìgbàlà, wọn ò dá wa lóhùn.
Wọ́n fẹ́ kí Jésù òde kí wọ́n tó dá lóhùn ní. Wọ́n lè dẹ́yìn dẹ́yìn jíṣẹ́ Jésù lóhùn. Kí lẹ́ ń sọ yìí? Àwọn èèyàn ya tọ́ọ̀gì.
Òun la ṣe ní bóyá ká tọ̀ yín wá, torí pé nǹkan tí àgbàlagbà tí yín fi ń jẹ̀kọ́ ń bẹ lábẹ́ ewé, òun lè ṣe ní ká tọ̀ yín wá, kẹ́ ṣàánú wa.
Alàgbà Jeremáyà, Bíbélì lẹ gbé lọ yìí. Ẹ tún wá wá nǹkan tẹ́ fi tẹ́ iṣẹ́ Ọlọ́run nídìí.
Ẹ lóòótọ́ ni Alhaji, àmọ́ Bíbélì sọ pé ká fi ti Késárì fún Késárì, ká fi ti Olúwa fún Olúwa.
Ẹ̀yin bọ́lẹ̀ tí a fẹ́ rí nǹkan Késárì débi pẹ́ gbé fún.
Ẹ má bínú, mo fẹ́ mo wọ́wọ́ ẹ̀ lọ́dọ̀ yẹn kí n lè bá bá gbà jẹun.
Tọ́.
Mo fẹ́ kí church mi kérò pọ̀ ń bẹ̀ dáadáa, kí mi náà rí ṣe, kí n bá àwọn ẹgbẹ́ mi mu, kí n bá wọn lò gbà papọ̀.
La ilaha illallah. Kábíyèsí rẹ̀ Ọlọ́run, ẹ fẹ́ kájọ ṣe partnership nínú commerce. Ọ̀rọ̀ yín yé mi, ọ̀rọ̀ yín yé mi. Ẹ tó bá jẹ́ kí bẹ́ẹ̀ ń tẹ́ fẹ́ nu, àbọ̀ ràn yín lọ, á ràn yín lọ. Kódà ńgbà tá a bá ràn yín lọ gan, ẹ̀yin gan ẹ̀ súfèé. Ehe, ẹ ṣe pé iṣẹ́ Ọlọ́run dáhùn ní yóò dáhùn tààràtà. Àgbà Jeremáyà, ẹ̀yin ká ìjókòó yìí ṣe rí, ẹ lọ rí ebu èèpẹ̀ wájú ṣọ́ọ̀ṣì yín wá.
Pẹ̀ ok, bóyá kí n wá tipa kọ́kọ́ rí ìpẹ́ pọ̀ díẹ̀ mẹ́ẹ̀ kan kó yẹ̀pẹ̀ sínú tipa kan kó wá sọ́dọ̀ yín.
Ah, mo ti kọ́lé tán, ẹ mọ̀ wulẹ̀ bu tipa kan wá. Tẹ́ bá ti bu pọnpẹ́n kan ó ti tó. Tipa kan kẹ̀ bí àdéhìí pé ẹ fẹ́ lọ gbé fún Julius Berger, pọnpẹ́n kan tó. Ẹ wàá bu èèpẹ̀ wọn tí ó tó pọnpẹ́n kan, ẹ gbé wá. Èmi ò wá ṣiṣẹ́ sára èèpẹ̀ wọn nítorí fún àwọn ṣẹ́ kan kún. Tẹ́ ẹ bá wá gbé lọ, tẹ́ ẹ bá délé, ẹ rèé mọ̀, ẹ rí nǹkan ìyanu. Àmọ́ tẹ́ ẹ bá wá rí nǹkan ìyanu, ẹ mọ́ tara, ẹ sì mọ́ bá a jẹ́ jù. Ẹ wàá rí kẹ̀kẹ́ kàyéfì kan, kẹ̀kẹ́ lẹ́ẹ̀fì wẹ nǹkan ìyanu tẹ́ ẹ rí mu. Alàgbà Jeremáyà, ẹ rí èrò. Ṣé ẹ mọ rí èèyàn tó tẹ̀lé Musa ńgbà tó fẹ́ la òkun pupa kọjá?
Moses.
Bẹ́ẹ̀ ni, èrò ṣọ́ọ̀ṣì yóò jù bá ń lọ. Ẹ wàá ṣiṣẹ́ ìyanu, ayé ó pè é. Ayé Jésù ni ẹ ti lẹ etí kẹ́yìn, etí Peter ń gbòógé làwọn èèyàn fífi etí sí ẹ̀sìn torí kelétí bẹ́ẹ̀ dé UCH wọn ò lè ríran. Àmọ́ yóò tún lẹ̀, wọ́n rò pé Jésù ló dé ni. Tó bá dijọ́ Gálílì, ẹ̀yin wọ́n mọ̀ wá pàdé. Ẹ gbà bẹ́ẹ̀, ẹ já filẹ̀ fọlọ́, ẹ má jẹ́ sọ̀rọ̀ jù.
Inú mi á dùn Alhaji, inú mi á dùn. Ẹ̀jẹ̀ Jésù tí Jésù ta sílẹ̀ ní orí òkè Káfárì nígbà ni àbáyín gbé. Bẹ́ẹ̀ ni, ẹ bí èlò wà ní kí n mú sí.
Owó kọ́?
Bẹ́ẹ̀ ni.
Láyé jù mara, ẹ̀yin ò fẹ́ mi lówó. Èmi ọ̀tọ́ nǹkan kan lọ́wọ́ èèyàn mọ́ láíláí abadan. Ìmọ̀ tó tọwọ́ nǹkan gbé fún mi ní nǹkan láíláí, mo kọjá bẹ́ẹ̀. À ẹ fowó yọwọ́, ẹ kàn jẹ́ ẹ jẹ́ ń dán nǹkan wò kẹ́ ẹ rí nǹkan náà. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Ẹ gbà bí ẹ èló níbẹ̀ lọ́yìn.
Pásítọ̀ Èṣù ọ́ tó daṣọ láwọn bọ́ rárá o. Pásítọ̀ Èṣù ọ́ tó daṣọ láwọn bọ́ rárá. Ẹni tó lọ́hùn òòrùn tó ń bẹ Jíṣẹ́ o, pásítọ̀ Èṣù ó tó dáṣọ Ọlọ́run bóra.
Kí ẹ̀mí Olúwa kó máa bá yín gbé níbẹ̀ yẹn.
Sẹ́ni Ọlọ́run rẹ̀ abẹ́ni Èṣù ló jẹ́ o, pásítọ̀ Èṣù ó tó dáṣọ Ọlọ́run bóra.
Àlàáfíà fún níbẹ̀ yẹn.
Àṣẹ Ọlọ́run kọjá kálá fọ̀ṣẹ́ o, pásítọ̀ Èṣù ó tó dáṣọ Ọlọ́run bóra.
Àlàáfíà fún yín níbẹ̀ yẹn.
Àṣẹ Ọlọ́run kọjá káfólúgbòhùn sọ̀rọ̀ o, pásítọ̀ Èṣù ó tó dáṣọ Ọlọ́run bóra.
Agbára
Àṣẹ Ọlọ́run kọjá káríyàn mọ́lẹ̀ o, pásítọ̀ Èṣù ó tó dáṣọ Ọlọ́run bóra.
Jésù níjọba. Agbára Èṣù.
Ẹ pásítọ̀ Èṣù ó tó dáṣọ Ọlọ́run bóra.
Agbára Èṣù. Níbi tí Jésù gbé jọba.
Pásítọ̀ Èṣù ó tó dáṣọ Ọlọ́run bóra. Pásítọ̀ Èṣù ó tó dáṣọ Ọlọ́run bóra o.
Agbára Èṣù dà.
Pásítọ̀ Èṣù ó tó dáṣọ Ọlọ́run bóra.
Agbára Èṣù. Níbi tí Jésù gbé jọba.
Ẹni tó lọ́hùn òòràn tó ń fèsù jíṣẹ́ o, pásítọ̀ Èṣù ó tó dáṣọ Ọlọ́run bóra.
Agbára Èṣù dà. Maria, dia, ah, Maria, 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 ah, ah, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Maria, Maria, ah, eh, yé, yé, ah, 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 ah. Kọ Jésù, kọ Jésù, kọ Jésù bàbá àti ọmọ o. Ah, yeah. Ah. Èrò tì, èrò tì, èrò tì, gbogbo èrò àríwá, èrò gúúsù, èrò lọ́tún, èrò lósì, ẹ máa yá bọ̀, ẹ máa da girigiri bọ̀ ní ṣọ́ọ̀ṣì mi ni o, ẹ máa da girigiri bọ̀. Bẹ́ẹ̀ ni ogun ayé yín ẹ máa gbé bọ̀ láìpẹ́ ní kíákíá lẹ́mọ̀ rí iṣẹ́ Jésù Kristi olùgbàlà. Kò rí bẹ́ẹ̀, kò ṣẹ bẹ́ẹ̀, torí pé sùkúgbàdé ọmọ àtọ́ ọ̀ṣẹ́ mi nìkú kan máa gbóná jígbó wúlò lágbẹ̀dẹ ọ̀run lágbàrá òwú oníṣọ̀nà abẹ ẹ̀yin lẹ́pa kórógbójú ayé ẹgbáyé korí omi wọ́n mú ọ̀já dúdú wọn pa kájà lẹ̀ ní orúkọ Jésù. Kí èrò máa bọ̀, kí èrò máa bọ̀ nílé ìjọsìn mi, látọ̀tún, látòsì, látiwájú, látẹ̀yìn, àríwá àti gúúsù, káàkiri àgbáyé. Èrò ní ilé ìjọsìn.
Ẹni tó lọ́hùn òòràn tó ń fèsù jíṣẹ́ o, pásítọ̀ Èṣù ó tó dáṣọ Ọlọ́run bóra.
Wo nínú àwọn wọ́n jìyàn láfàwọ́dá o, wọ́n jọ kórè mi àti ó tà sí bàbá rẹ̀ bá wọlé o, tó ti gbọ́. Ìwọ náà sì mọ̀ pé ọmọ dáadáa Mariam láti lẹ̀ wọn kọ́ ọmọ ọ̀rẹ́ mi ni kò rí kò sùn mi báyìí lèmi ìyá rẹ̀ tó ti yọ ọmọ tó ń gbádùn dáadáa ni tí èso ọmọ dáadáa kò sí lára àwọn ọmọ wọn náà sì tó ti rò pé o ti rí ìyàwó tẹ́lẹ̀ tó ti yọ Mariam bí wọ́n bá fi ẹlẹ́mọ̀ sọ̀rọ̀ ẹ̀ sọ ni ọ̀sọ́ wọn. Wa alaikum salam. Wa alaikum salam.
Irọ́ alájà sí òsì.
Naam. Ẹ kò sí nǹkan kan. Ẹ Ridwan ló ní òun fẹ́ rí yín pé òun lálejò, òun sì fẹ́ fi àlejò yín hàn.
Bismillah.
Sọ̀rọ̀.
So Alhaji, mo ní kí n fi ìyàwó tí alájà ìyàwó tí mo fẹ́ mọ̀ fẹ́ tí mo fẹ́ fẹ́ níyàwó nísìn.
Ẹ bá yí àhàhàhà. Mariam ní ń jẹ́.
Miriam.
Ẹ ikọ́ rẹ̀ wà dáadáa.
Alhamdulillah.
Alábàáyé kọ wọn sì ni. Ẹ ikú gúnrégé ó yàtọ̀ sáwọn kìnní ti dá.
Alhamdulillah. Alhamdulillah.
Àbọ̀ ọkọ ẹnu ọbẹ̀ yín kẹsí hàn.
Ó yá, jókòó, jókòó, jókòó.
Wọ́n lè jókòó.
Ọlọ́run jẹ́ kó ní àlùbáríkà.
Àmín àmín.
Ridwan, ṣé ọmọ tí alájà bẹ ìyàwó tó lọ yìí, tó lórí yìí,
Tó rí fúnra rẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ rí tó ti bá sọ̀rọ̀ tó sì ti gbà láti fẹ́ nínú yàtọ̀ sáwọn gbàǹtú ẹ̀yọ̀
tó yàtọ̀ sí tó yàtọ̀ sí ti ọjọ́ sí,
ó yàtọ̀ tẹ́ẹ̀rí pa ọ̀tọ̀ lórí.
ṣé ó dẹ̀ ti ṣèwádìí ó pé pérépéré?
Ọmọlúàbí ni. Sẹ́yìn ò mọ̀ ni ọmọ ọ̀rẹ́ mi ni ọmọ ọ̀rẹ́ ọmọ dáadáa sì ni bẹ́ẹ̀ ṣe ń wò yìí ó pé pérépéré. Ó pé ó pé gan.
Yàtọ̀ sáwọn ọmọ gbàǹtú ẹ̀yọ ọmọ alálùbárí kalẹ̀, ọmọ tí ọmọ yóò sì gbádùn dáadáa ni. Èmi èrè rà tí ọlọmọ nù, ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀. Láti wá.
Ẹni mo mọ bàbá ẹ̀.
Bàjẹ́ bàbá rẹ̀ ẹ̀ ìmáàmù tó wà lókè lọ́n tí wọ́n mọ́ra báyìí, ẹ ti kírun bẹ̀rí alájí ẹ̀ kan mọ́ ni.
Ní mọ́sálásí bàbá ẹ̀.
Ẹ ti kírun bẹ̀rí dáadáa, ọmọ wọn ni bẹ́ẹ̀ ṣe ń wo ọ̀nà rẹ̀ ò tí ì tú o. Ọlọ́run tí ì ṣe sámúsámú lọ́wọ́ ó pé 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 ìgbà Ọlọ́run fi ṣe kòkárí àlùwàlá rẹ̀ ní ó rí bẹ́ẹ̀ wò ó. Kẹ́lẹ́ wa hàn pé a rí nǹkan mú, a rí nǹkan mú alájí.
Ó dà, tó bá rí bẹ́ẹ̀, á gbé gbèsè lórí ẹ̀. Gbèsè méjìlá gbé. Àkọ́kọ́, màá lọ yanjú sí bàbá ẹ̀, á jọ sọ̀rọ̀, torí pé bírú ọmọ wọn bá fẹ́yàwó, a gbọ́dọ̀ mọ irú ilé tí ó ti wá.
Kò ní ìdí ẹ má wulẹ̀ ṣe gbogbo oyún mo ti ṣe yóò dàbúrò mọ́ dára yín láàmú, gbogbo oyún mo ti parí.
Èyí tó sì kejì ni wípé a ṣe é ara lórí ẹ̀, ṣé ẹ̀jẹ̀ rẹ̀ ó bá tọmọ wa mu, tiwa náà bá tiẹ̀ mu.
Ìyàwó wa ní mọ̀nàǹkà ẹ̀ ṣé ẹ gbàgbé ní òní tí mo ní mo fẹ́ wọlé alúà. Alúà ọjọ́ 7 ẹ ti gbàgbé ni, ẹ ti gbàgbé mo sọ fún yín tó ní kí mo ń ṣàdúrà kan lọ́wọ́ fún bí ọjọ́ mélòó kan tẹ́lẹ̀ à kí mo fẹ́ gbà lọ́wọ́ Ọlọ́run o. Torí ọmọ yìí ni gbogbo sẹ́ ló ti pé lórí rẹ̀ bó ti wà yìí, mímí kún ó lè yẹ ọmọ alágbàáyé ní nọ́ọ̀sì níyàwó wa tó ti ẹ má wulẹ̀ dára mílíọ̀nù àti ṣe ìsì ara kankan mọ́.
Ṣẹlú aláàrẹ kan.
Àmín, àmín. Àmín, Ọlọ́run sílẹ̀kùn àdúrà lẹ̀.
Àdúrà tí mò ń ṣe kò ń ṣàdúrà lórí ọ̀rọ̀ tọmọ eléyìí. Ẹ lè máa mú àlejò lọ, mi ò tí ì kò sọ̀rọ̀ lórí tiẹ̀, mọ́ sọ̀rọ̀ lórí ìgbésí.
Ẹ jájọ wọn ṣe pọ̀ káyọ̀ pọ̀.
Ó yá ṣéwù ṣéwù o ṣéwù agbára ńlá. Ó yá ṣéwù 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 agbára ńlá.
Ẹ tó ṣàdúrà sọnù tẹ́ ń ṣe tán. Ẹ kí ló yà pàdé sí yín lẹ́nu? Ẹ tí tó ṣàdúrà tẹ́ ń ṣe tán.
Àwùsù billahi.
Àwùsù bìtú. Àwùsù bìtú àlàjì, kí ló ṣẹlẹ̀ gangan? Mo ní kí ló dé?
Láìla. Ọjà tẹ́sí ìgbà mọ́ mi
Ìṣàdúrà lè tẹ̀ ṣe. Àdúrà àfa àtùfẹ́lù dúró tí yá àtùfẹ́lù tẹ̀ ń ṣe. Ṣàdúrà àdúrà jáde ọmọ tẹ̀ ń ṣe.
Aláyà sẹ́kọ̀ọ́ pé wọ́n fẹ́ fi ọ́sẹ̀ sí. Ẹlẹ́sìn ni ọ́.
Ẹ̀yin gan ẹlẹ́sìn ni.
Ẹlẹ́sìn ni ọ́.
Lọ́nà wo?
Jẹ́ ìsọ̀tọ̀ ọ̀rọ̀ fún ọ. Àdàbà rẹ̀ pè gèrè bí ẹpẹ́ yẹlé ọ̀gbọ́n. Ẹyẹlé gbọ́.
Mo ní ká fẹ́ gbé mi mì ní kí ló ṣe yín gan? Mo ní kí ló bàjẹ́, kí ló ṣe yín gan? Wọ́n kó bá yín ni.
Sọ fẹ́ pa mí ni.
Tí bá pa ọkọ kí ló ṣe?
Àṣírí rẹ ti tú sí lọ́wọ́. Ńgbà mò ń bọ̀, mò ń gbọ́ tàn sọ fún Ridwan pé kó sọ wípé òun lórí o, mọ̀ mọ̀ pé wọ́n lọ bá rí Ṣé ẹ máa fi ọmọ ẹ máa wo àtọ̀rẹ́ rẹ tẹ́jọ jẹ́ àjẹ́, ẹ máa fi ọmọ ẹ fi máa dáná ni.
Nígbà náà wà ń kọ́ tí Nítorí ẹ̀rẹ́ wa fẹ́ fi parẹ́ ṣé ẹ̀rí pé orí yín ti fẹ́ bọ́lẹ̀ lọ́rùn yín báyìí? Sáfẹ́ gbé ń jẹ.
Máa jẹ́ kó mọ̀ pé èmi náà já kìí ṣe àbá kínní.
Ẹgbẹ́ ìwéèrè.
Màá lù ọ́.
Ọ̀ ní wéèrè kankan.
Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam.
Ànábì
Ànábì ní tí obìnrin bá ṣẹ̀ wá, ó ní ká wá nǹkan tó ṣe fúlẹ́fúlẹ́ ká fi nà án. Ní tó fúlẹ́ tó fúyẹ́ jù tí o fi kò ní dùn sórí ọwọ́ tó wáyé pankẹ́rẹ́ àti wáyà náà ni.
Wèrè jọ làwọn méjèèjì.
Ìwà jọ.
Àjọ ya wèrè pẹ̀lú.
Ìjọ mọ̀ pé wèrè
Àjọ mádìn ni mádìn jọ mádìn We are mádìn ni.
Ìwọ lọ mádìn àbí?
We are mádìn ni Aláàjì. Amádìn gan. Báwo sọ fún ọ? Amádìn gan Aláàjì. Wèrè ni ó wèrè ni mi wèrè lọ́dún wèrè.
Èdè sẹ́yìnkì ti mú ọ.
Kí ló ṣe ọ́?
Wọ́n èdè sẹ́yìnkì ti mú ọ.
Ọjọ́ mú wa ni.
Èdè kì.
Ẹ fún àtẹ̀dí ẹjọ́ mú wa ni.
Èdè sẹ́yìnkì.
Ẹjọ́ mú wa ni Aláàjì o.
Ajẹ́pàjọ́.
Àjọ pa sí lónìí.
Rasheedat, ó rí lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Yorùbá bọ̀ ní ìlà gẹ́gẹ́ bí mo ṣe fi kọ́ ọ, ọmọ mùsùlùmí òdodo, kí ló tẹ́lẹ̀ lẹ̀ bọ́rọ̀ bá rú èèyàn jù. Wàá bọ́ síbẹ̀, wàá bá làásán á lànà fún ẹ. Ìdí náà sìrántà lè Mr. King ọba finimọ̀nà lọ́lọ́run ọba, ọ̀nà tó tọ̀ tí ò ní ní ọ́ lára tó sì ní ṣẹ̀ sófin Ọlọ́run yóò fi hàn. Ṣó ti yé? Má sọ fún ọkọ mi, má sọ fún sọ̀rọ̀ ọkùnrin lára.
Ẹ pẹ̀lẹ́, ní sùúrù. Ẹ ṣáà mọ̀ pé dókítà náà ní ká máa fi wọ́ dáadáa kó lè wọnú eegun yẹn kó lè ṣiṣẹ́. Ẹ pẹ̀lẹ́, pẹ̀lẹ́, ẹ jẹ́ máa ń fi sí orúkún yẹn náà.
Ṣeun, Ọlọ́run á tọ́jú ìwọ náà, Ọlọ́run á kú tọ́jú ẹ, Ọlọ́run á tọ́jú ẹ, ò ní ráre.
Lẹ́yìn yẹn, tápá bíbá yẹn, òun ló máa ń ro mí gan gidi.
Ọdẹ jẹ́ ẹgbẹ́.
Ó ti tó bẹ́yẹn náà, Bọ́lá, fún mi láwọn oògùn mi jọ.
Ọgbà náà.
Mi láwọn oògùn mi, jẹ́ kí n lo oògùn.
Ẹ pẹ̀lẹ́. Ẹ jẹ́ fún láwọn oògùn wọn sí. Ìgbélé ìdáná. Ẹ kọ̀ọ̀kan lọ́nà ẹ máa lò ó. Ọlọ́run bá kúkú bá mi ṣàánú yín. Torí kò tiẹ̀ wá yé mi mọ́, bàá ti náwó àti náírà kò síbi tẹ̀sẹ̀ wò tí ì dé. Wọ́n á júwe bí bàá dé bí àá débẹ̀, gbogbo ẹ̀ náà là ń gbìyànjú là ń ṣe. Gbogbo owó náà la ti ná tán bá kọ́nà Elédùmarè tó mọ̀ pé òde kan ló lè bá wa ṣe. Kó ṣàánú wa, Ọlọ́run ṣàánú wa, bá mi ṣàánú àǹtí mi o. Ẹ jẹ́ fún yín lónìí.
Ṣeun Bọ́lá ń lé oṣù Ọlọ́run á tọ́jú.
Ọlọ́run kúkú ṣe. Ẹ̀lẹ́. Nítorí àbẹ máa mú sí i.
Jọ̀ọ́ bá mi tan TV yẹn. Bá mi tan TV yẹn.
Mo ti fi tán. Channel tẹ̀dẹ̀ máa ń like yẹn náà mo wò. Mo gbé sí.
Channel Christian yẹn ni kò bá mi gbé sí, Bọ́lá. Christian channel yẹn ni kò gbé sí.
Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Gbọ́ mi, ojú tó ń wò mí, tí ọkàn rẹ sì balẹ̀ kó bá wòlíì pàdé ní orí móhùnmáwòrán rẹ, ṣe hallelujah mẹ́ta kí ọkàn rẹ ó sì balẹ̀. Hallelujah, hallelujah, hallelujah. Ẹ gbọ́ mi dáadáa, ìwọ tó ń wò mí yìí, gbogbo ìṣòro tó wà nínú gbèsè ayé rẹ, gbogbo alẹ́ ní abáni, àwọn ọ̀tá alẹ́ ní mọ́dẹ̀yìn tí wọ́n ń da ìgbésí ayé ẹ̀ láàmú. Tí o bá rí àmì mẹ́ta ṣe bí o ṣe ń wò mí yìí, gbogbo àwọn ẹ̀mí àìrí, ẹ̀mí òkùnkùn tí wọ́n ń da ìgbésí ayé ẹ̀ láàmú, mo fi wọ́n bú ní orúkọ Jésù Kristi. Tó o bá ti lè rí àmì mẹ́ta ṣe, kí gbogbo iná ọ̀run òkú máa bẹ̀rẹ̀ sí ní já wọn. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Sani Satani, Sani Satani, Sani Satani wa ekida. Wọ́n ti di oyún mọ́ ẹ nínú ní ìgbà pípẹ́, wà á ronú, o ti dààmú dààmú, o ti ná owó, o ti ná owó. Agbára ẹ̀mí mímọ́ mímọ́ o, agbára ẹ̀mí mímọ́ o, agbára ìfi àmì òróró yàn tí wọ́n ta sí mi ní orí ní kọ̀rọ̀ tí ẹnikẹ́ni ò mọ̀, pẹ̀lú àmì òróró tí wọ́n ta sí mi ní orí ní orí òkè Káfárì. Gbọ́ mi dáadáa, ìwọ tí ò ń wò mí, ìwọ wọ́n ti di oyún mọ́ ẹnu, o ti wá dààmú sọ̀tún, o ti dààmú sósì, o wọ aṣọ pupa, o wà nù ilé, o wà nù pé ìlà yìí ló, báwo ni màá ṣe bí ọmọ yìí, àwọn ọ̀tá wọ́n ti dẹnu ẹ̀gàn sílẹ̀. Gbọ́ mi dáadáa, tí o bá lè rí àmì márùn ṣe tó rinlẹ̀ dáadáa, gbogbo òkè ìṣòro ẹ pátápátá yóò di pẹ̀tẹ́lẹ̀. Ó yá, àmì márùn. Àmín, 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 àmín ní orúkọ Jésù Kristi. Wò mí dáadáa, ìwọ tó ń wò mí, ó jọ eré ni kì í ṣeré o. Pásítọ̀ ló àwọn ajú ẹ̀ yìí, ó jọ bí àwàdà, kì í ṣe àwàdà. Àìmọye èèyàn ti gbé ìdè wá, ìdè wọn sì já. Àìmọye èèyàn wọ́n ti gbé ìṣòro wá, gbogbo òkè ìṣòro wọn pátápátá ó sì di pẹ̀tẹ́lẹ̀. Tó bá nígbàgbọ́ nínú mi, tó nígbàgbọ́ nínú àṣẹ tí Olódùmarè tó gbé sí mi lẹ́nu, tó dẹ̀ ní ìgbàgbọ́ lórí àmì òróró tí wọ́n ta sí mi ní orí tí ẹnìkankan ò mọ̀gbà náà, gbogbo òkè ìṣòro ẹ ó máa di pẹ̀tẹ́lẹ̀. Ìwọ arọ ò ń wò mí, ó ti sọ. Ẹ̀mí mímọ́, iná ọ̀run tó máa tú ìdè dànù lójú ẹsẹ̀ tí kì í ṣe àbámúdá, Olódùmarè ló fi ràn wá. Ẹ wá síbi sọjí wa, ẹ má rí mi bẹ́ẹ̀. Ọ̀yá gbọ́ wọlé orí ẹ̀, mo fẹ́ ṣe àdúrà. Bàbá wòlíì fẹ́ ṣe àdúrà, gbọ́ mi dáadáa.
Ẹni tó lọ́hùn òòrùn tó ń bẹ̀sù jíṣẹ́ o, pásítọ̀ èṣù ọ́ tó daṣọ lọ́hùn bóra.
Ẹ̀mí mímọ́ ni ó jẹ́ fi jagun fún ẹ báyìí. Orúkọ Jésù, orúkọ Jésù.
Àlejò. Ẹ dákun jàre Aláàjì. Ẹ fẹ́ yàwó kẹta. Ẹ sì rò pé agbára yín gbé báyìí?
Inshallah bí kúrò ti láì.
Ẹ bó bá ti jẹ́ bẹ́ẹ̀, bísímìlà.
Bísíkì ni níbo Aláàjì? Kò pọ́síbù, ẹ lè fẹ́ yàwó lé mi, ẹ lè fẹ́. Aláàjì, ṣé àdé èmi àti ìjọ ni pé kẹ́ fẹ́ yàwó lé mi? Ṣáàdé wa nìyẹn.
Ẹlẹ́ẹ̀kẹta mo pé o, kì í ṣe ẹlẹ́ẹ̀kẹrin o.
Ẹlẹ́ẹ̀kẹta. Irọ́, ẹlẹ́ẹ̀kẹfà ni ò bá jẹ́. Nígbà tí fẹ́ fẹ́ mi, kí ni mo sọ fún yín? Kí lèmi àti ìjọ sọ pé ní wọn kì í fẹ́ lé mi? Mo gbà pé mo fẹ́ bá nílé, gbogbo ọ̀gbọ́dọ̀ fẹ́ lé mi, ẹ̀dẹ̀ àti bẹ̀rẹ̀ ní fẹ́ lé mi. Mo ti ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Ohùn rẹ̀ mà ti ń gòkè.
Kókó kẹ́ mo sọ títí mú mi jáde ni o.
Má pariwo.
Mo ti gbọ́, mi sì pariwo o, mi sì pariwo o.
Wọ́n ìbáyàn ṣàdéhùn ìwé ẹ̀. Nígbà wọn fi fẹ́ ọwọ́ náà lé mi, wọn ò bẹ́ mi náà ládéhùn rẹ̀ tẹ́lẹ̀. Mo gbà ọ́ mọ́ra ni, wọ́n náà ó gbà á ni.
Ẹ má lọ bẹ̀rẹ̀ àlàjá, ó tẹ́ yín lọ́rùn ni, kò sì tẹ́ mi lọ́rùn. Ẹ̀yin gbà kọ́kọ́ yín fẹ́yàwó lé mi, àwọn èmi gbà kan fẹ́yàwó lé mi, ẹ lè fẹ́yàwó Aláàjì, bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹ lè fẹ́ ni.
Mọ́jà ara rẹ̀ ó gbóná.
Ara tèmi ò tiẹ̀ gbóná, ara mi ò lè gbóná.
Yóò padà mọ́ ọ lára.
Kò lè mẹ́mi lára o, ìmọ̀kúmọ̀ ò lè mọ́ mi lára, mi ìfẹ́yàwó o.
Ìyàwó kẹta mò ń sọ, kì í ṣe kẹrin.
Mẹ́fà lè bá fẹ́, ó yẹ kẹ́ fìyà jẹ mí, ṣáájú èmi àti yín nìyẹn, ṣáájú wa ni kẹ́ fìyà jẹ mí ni.
Ọ̀dọ̀ agent mo ti bọ́ sáyìn agreement.
Agent àlùkò wà ní ni o, bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹ lè fẹ́yàwó lé mi, torí mo bí yín kí tó fẹ́ yín, ẹ lè fẹ́yàwó lé mi, mo sọ fún yín o.
Ẹ̀yin Aláàjì.
Náà
A kú palẹ̀mọ́, ṣé Sátidé ilẹ̀ pè?
lágbára Ọlọ́run,
Níbo?
Sátidé
Níbo?
inshallah.
yóò ṣe é ṣe.
Níbo? Kò ní ṣeé ṣe, omi mi ò ní jẹ́ kó ṣeé ṣe, ẹ dájú ò ní jẹ́ kó ṣeé ṣe, kò ní ṣeé ṣe, níbo?
Yóò ṣe é ṣe. Ẹ mọ́ jà o, ẹ mọ́ sọ́jú ìjà o, ẹ mọ́ sọ́jú ìjà o.
Alájà,
Tí ẹ ló pé àwọn ẹni wà ní fi àtẹ́mí, ó ti lóbi yàwó mi fẹ́yàwó, yàwó wo?
alájà, èmi lọ pariwo lé lórí báyìí.
Aláàjì, Aláàjì, mo mi sí pariwo, mo sọ sínú mi ni o, àwọn ọkọ ni mo ń pa o, mi ò fẹ́yàwó ni mo sọ o, mi ì fẹ́yàwó o.
Sọ ọmọ pé àfa lọ fẹ́.
Mo sọ fún yín pé mi ìfàfà, mo sọ pé mi lè fàfà tó yà ń kóyàwó jọ iná ni. Ẹ̀dẹ̀ lẹ́yìn fẹ́lẹ́ mi, pé mi nìkan lè máa fẹ́, alákòóso sọ fún mi kọ́ yẹn ni.
Ọ̀pọ̀ yọ̀ lálàá.
Èmi ò lálàá o, ẹ̀yin ni kẹ́ ẹ dúró lálàá.
Alágbára ńlá, àfà ńlá o, tó dára ńlá, tó dẹ̀ tún pidán ńlá, àfà ńlá o, ṣéwù alágbára, ó yá ṣéwù ṣéwù o, ṣéwù agbára ńlá.
Ẹ̀yin mo wá dúró dé ibi báyìí.
Sí ò sí.
Kó mọ̀ bá sí náà ni, mo rí i pé wo gbogbo ẹ̀ṣẹ̀ yòówù tí mo bá ṣe yìí, gbogbo nǹkan tí mo bá ṣe fún yín pátápátá, ẹ ṣáà ẹ dáríjì mi torí Ọlọ́run, ọmọ kékeré ló ń ṣe mí, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Alájà, ọ̀sẹ̀ mi.
Ah, mo ṣẹ̀yìn Aláàjì.
Wàláhì lè àti mọ̀ ọ̀sẹ̀ mi. Kí ló fẹ́ sẹ̀ mí fún?
Ah, èmi mọ̀ pé mo ṣẹ̀yìn. Ẹ̀yin ọ̀rọ̀ kan tí ẹ̀ ń bá mi fi ṣeré bíbá ìlànà tí mo jágbe ni mo ṣe rò wípé kò tọ́ kí n jágbe, mo ṣe ní pé kí n bẹ̀ yín kẹ́ ìjọ kí n má lọ sọ́dọ̀ tọmọ mi lọ́wọ́, ìjọ dáríjì mi.
Ẹ ọ kì í ṣe pé bóyá o kígbe mọ́ mi, ohùn rẹ ló le. Àti pé gbogbo ohun tí mo bá ń sọ lánàá kì í mọ̀ sí e. À kì í ṣe o.
Kì í ṣeré. Ah, ẹ mọ́ fìyà jẹ mí, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, lélẹ́ ni ò ní gbà ṣe yín ṣe. Ẹ mọ́ lèmi kò di ẹrù mi Aláàjì, ẹ jọ̀ọ́.
Ẹrù wo?
Ẹ̀yin ni o.
Ẹ kò sẹ́ni tí mọ́ lé kọ́sọ̀mù kó ń di ẹrù ẹ̀. Ẹrù tó ti ní fọ́ìsì tó ní wé bíìlì. Dákun, kí ni wọ́n fẹ́ léèyàn kó ń di ẹ̀ fún? Kò sẹ́ni tó fẹ́ lé ọ́ di ẹrù rẹ̀. Ǹda kò bú di àṣì báyìí. Tó bá yẹ pé ọ̀fẹ́ kó máa bọ̀ nù ilé, èmi ọ̀rọ̀ rẹ̀ ìgbàlẹ̀ fún ta.
Ah, ẹ wà tún pín ọkàn yín méjì báyìí. Lẹ́sùn gbé kan lé gbé kan ta, ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀ ní pẹ́ kú.
Ewu lọ́kàn pípé méjì láì sẹ́yìn tòlótòló. Àti pé ṣé wọ́n làṣà ẹrù ni? Déètì kú ń bẹ lọ́rẹ́ ni tó fi ń pariwo ìwọ̀n ní pẹ́ kú.
Ẹ mọ̀ ṣe báyìí ìyá lélẹ́yìí, ẹ mọ̀ fìyà jẹ mí.
Alájà, bí mi ò ṣe ṣe nu.
Ah!
Wọ́n ń lọ òde tí wọ́n ti ń retí mi bẹ́ẹ̀. Bí wọ́n ṣe ṣe ń pọ́n náà ẹ̀ wà ní tiẹ́. Bí wọ́n ṣe ṣe nu, Ọlọ́run bàbá rẹ̀ kà sí gbogbo ń dára bá ṣe o. Ẹ tọ́jú lé o. Ṣẹ́ gbọ́.
Tèmi wá bá mi báyìí. Ah! Alátiṣe mi gbọ́dọ̀ máa ti ṣe ààrẹ.
Onídán ńlá pẹ̀lú àrà ńlá.
Ẹ gbà mí. Ṣé n tàlàjì fẹ́ ṣe ni?
N tí Sheikh fẹ́ ṣe nìyẹn alájà.
Ẹ bọ́ọ̀ ni wọ́n ti mọ̀.
Èmi fúnra mi mo lọ bá mo ní ìlú bo la ti fẹ́ ṣe nìka ìta fẹ́ ṣe ká bá mọ irú ìmúrasílẹ̀ tá a máa máa mú wọn nínú ilé yìí ni. Àwa la fẹ́ fi ọmọ fọ́kọ ní aláàjì.
Àbí inú àwọn ìyàwó yín ta lẹ tó fẹ́ ṣe nìka ìfún? Náà bá ní rárá o, wípé inú ilé ni, pé kò ní ju inú ilé yìí lọ. Aláàjì kò yé mi. Aláàjì bá lọ mú ewúrẹ́ jáde wípé ewúrẹ́ ni àwọn fẹ́ bá ṣe ìyàwó.
Kí ọmọ ènìyàn kó wá fẹ́ ẹranko.
Ìgbórí Islam ò fààyè gba tí ẹ ṣe kì í ṣe yìí. Ẹ n tí Islam kọ́ wa ni kí ewúrẹ́ kó fẹ́ ewúrẹ́, alájà.
Bẹ́ẹ̀ni.
Kí ọmọ èèyàn fẹ́ra wọn. Ibo wa ni sheik ti rí titi wọn n tó fi dàbí wípé èmi àti sheik à ń takura wa ni? Islam ò fààyè gba gbogbo tí sheik ń ṣe yìí, alájà.
Ẹ gbà mí, kí odindi kó lóun fẹ́ fẹ́
Ṣé ìkan mọ́ bá ewúrẹ́?
Níbo ni èèyàn ṣe ń bá ẹranko ṣe ìgbéyàwó?
Alájà, ó yà mí lẹ́nu, ó yà mí lẹ́nu. Islam ò kọ́ wa tí sheik ń ṣe ń ló fi dàbí pé èmi àti sheik à ń ní gbólóhùn àsọ̀sà. Kì í ṣe tí Islam fọwọ́ sí ni sheik ń ṣe yìí.
Ó dà, ó dà, ọ̀rọ̀ ó ti yé mi, ó ṣeun.
Ẹ dákun.
Èyí tó tiẹ̀ wí fún mi ó ṣe pàtàkì. Èmi wọ́n mọ tí ó ṣe sí.
Mufta lọ sọ báwọn fún ọ.
Bó ti wí nù.
Mufta lọ sọ bẹ́ẹ̀. Ó ti wá yé mi, ó ti yé mi sọgbọ́, àmọ́ ntẹ́mi ó sì lèmi ó ṣe, kò sí sẹ́ni tó lè yí mi lọ́wọ́ ìpadà.
Aláàjì.
Alájà.
Ẹ fẹ́ ẹranko ń yàwó.
Bẹ́ẹ̀ni.
Ẹranko. Ẹ gbà mí, èmi ò mọ̀ rírú eléyìí rí. Ẹlẹ́fẹ́ ṣe nìka yìí, èmi ò sì lémi ò lọ́wọ́ sí i. Bẹ́ẹ̀ fẹ́ fẹ́ yàwó márùn, bẹ́ẹ̀ fẹ́ fẹ́ 10, bàbá ara yín bá ti gbé. Ẹ fẹ́ náà. Èwo wá ní kẹ́ wá ní ẹranko ló kàn tẹ́ fẹ́ fẹ́ ń yàwó nígbà tí ì ṣe pé èèyàn tán.
Ẹ dákun, kí ni tiẹ̀ ń gbójú mẹ́lẹ̀?
Bóòlù ṣe ní kẹ́kẹ́ mi.
Ó ṣe kàn ọ́.
Kò ṣe kàn mí.
Ọ̀dà ẹni tẹ́mi ó sì nù. Ẹni tí ó sì yí mi lọ́wọ́ padà kí n má ṣe kò tí ì sọ̀ńtọ̀. Ebi mọ́sá nílé mi, aṣọ tó bá sì wù mí mo lè pa mẹ́.
Aláàjì.
Alájà.
Ẹ fẹ́ ẹranko ń yàwó.
Kọ̀kọ́.
Ẹ fẹ́ ẹranko ń yàwó.
Kọ̀kọ́.
Ẹ̀rù yín ti wá tó bàbá yìí o. Bẹ́ẹ̀ni. Bí wọ́n ṣe ń lọ yìí, wọ́n rò ká o, àfa àfẹ́fẹ́ ẹranko ń yàwó, ẹgbà mí bí wọ́n ṣe ròyìn fáwọn àgbààgbà wòlíì.
Alájà. Alájà. Alájà.
Agbára ńlá ṣéwù ṣéwù, àfà tó ń fẹ́ràn kò bí ìyàwó rẹ̀. Agbára ńlá ṣéwù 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 ṣe ṣéwù ṣe, agbára ńlá ṣéwù ṣéwù.
Rashida, ẹ ibo náà wà? Yàgò, ẹ máa bọ̀ kó o bá mi sọ fún Sheikh náà pé ajá wà ní oríta báyìí, ìta mẹ́rin, wọ́n wà níta mẹ́rin báyìí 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 báyìí. Fún omi láwọn sọ̀rọ̀ bá tó máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Lọ sọ fún Sheikh náà. Àwọn àlékún. Ẹ máa ṣe àmín, ẹ máa ṣe àmín. Allahu la ilaha illa huwa al-hayyul qayyum la ta'khudhuhu sinatun wa la nawmun lahu ma fis samawati wa ma fil ardi man dha alladhi yashfa'u 'indahu illa
باسم يعلم من بين أيديهم ومن خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع
Ẹ ṣe àmín, ẹ ṣe àmín, ẹ ṣe àmín. Salamu alaikum ajiya.
Hajiya, salamu alaikum.
Allah, Allah. Ẹ ṣe àmín. Ajiya.
Ẹ wo alájà rẹ̀ ń ta mẹ́rin yìí o.
Alájà, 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 la ilaha illallah, la ilaha illallah. Ẹ jẹ́ ṣe àsìkiri fọlọ́, ẹ jẹ́ ṣe àsìkiri fọlọ́. La ilaha illallah, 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 la ilaha, la ilaha illallah, la ilaha illallah, Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ana bismillah. Alam nashrah laka sadrak wa wada'na anka wizraka alladhi anqadha dhahrak wa rafa'na laka dhikrak wa inna ma'al usri yusra, inna ma'al usri yusra.
Ẹgbẹ́ ọ̀tọ̀ ìjọba, ẹgbẹ́ ọlọ́tọ̀ ìjọba, ẹgbẹ́ ọlọ́tọ̀ ìjọba. Allahu Akbar.
Alhamdulillahi rabbil alamin. Alájà, alájà, alhamdulillahi, alhamdulillahi, ẹsẹ alhamdulillahi, alhamdulillahi, alhamdulillahi. Alájà ìjà lọlé. Alhamdulillahi, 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 alhamdulillahi.
Pẹ̀lú alájà.
Jí màá kàbí wá mẹ́rù wa. Ẹni sáré rọ́ọ̀sì rọ́ọ̀sì.
Mo ń bọ̀ máa gbọ́.
Rọ́ọ̀sì rọ́ọ̀ mẹ̀rú wa mẹ̀rú wa ń jì mú bí ọkà.
Àfà, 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 ẹ wò, kì í sára jíà nìkan nìkan ṣe o. Mẹ́wàá ń ṣe ẹ̀yin gan. Níbi tí ara ájíà ò ti yá, lẹ́yìn tí wọ́n ń pé àlékún bàtà sa jímú. Ṣé jímú ni tí bẹ́ẹ̀ bí ń tẹ́ fẹ́ ṣe?
Nǹkan bá ti mú lórí gbogbo èèyàn ló mú. Ó ti mímí náà ṣé wò sí náà èmi wọ́n bì èmi wọ́n bì ni mo ti sáré ka alif batasa, alif batasa, alif batasa.
Ọlọ́run gbà fún yín. Ẹ kúrò lórí ta kẹ́yìn náà mọ́ gan.
Alhamdulilayi.
Ẹ rí i pé nígbà tí à ń dá kọ̀sídà táwọn èèyàn ń gbérin lọ́tún lọ́sì, bẹ́ẹ̀ nínú Aláàjì ń dùn léyìí tí wọ́n jẹ́ ọkọ ìyàwó tèmi. Kọ́lọ́n wa wọlá gbogbo dáadáa tá à ń ṣe lẹ́nu kó bá fi àlùbáríkà sí. Ní báyìí a wá fi ti ọ̀wọ̀tọ̀wọ̀ pé àwọn Aláàjì wa, àwọn àfáà wa, àwọn onítọ́lọ́ ń gbà fún tí ò sì ní kọ̀ fún láéláé, àwọn àṣeik alimulik afawa alimutọ́ bàbá ti ń rẹ́rìn àkàràmọ́kànlá tí orúkọ wọn náà ń jẹ́ Aláàjì Arẹwà àkàràmọ́kànlá àkàràmọ́kànlá. Màá fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé bàbá pé kí wọ́n dìde ńlẹ̀ kí wọ́n wá fún wa ní oúnjẹ ẹ̀mí lè tà mọ̀ sí wáàsí. Aláàjì Arẹwà àkàràmọ́kànlá. Takbir!
Sallu ala nabiyil karim. Ẹ dákun, ẹ ṣé bí ìyàwó lálá ń ṣe? Ṣé ṣèyíkì nìkan ni à ń ṣe ìyàwó fún ni? Ìyàwó ńkọ́? Ẹ pa àwọn olóbìnrin lé àbí kí wọ́n lọ mú ìyàwó jáde.
Ẹ ṣe ìyàwó ńkọ́?
Ìyàwó wà nílé. Bẹ́ẹ̀ ni.
Ẹ mú ìyàwó jáde.
Ẹ jẹ́ káwọn olóbìnrin yọ
Ẹ mọ̀ gé jáde. Mo lè fi ìyàwó sí o.
Ẹ lọ ìjókòó. Èmi ni mo fẹ́ fẹ́ yàwó Èmi náà ní sì mú.
Mo mọ̀ báyìí lẹ́fẹ̀ẹ́ fẹ́ yàwó.
Ẹni ńlá ní ṣe nǹkan ńlá.
Bẹ́ẹ̀ ni. Nígbà tí ẹ̀mí mo fi ìyàwó sílẹ̀ máa bá mú. Ẹni tí ò fi bá máa mọ́ wà.
Karamullah.
Ń bọ̀.
A sì tún lè láì. Ẹ̀yìn ṣéyìí.
Náà.
Ní kí ẹ mú nǹkan dáná síta. Ìyàwó la ní kí ẹ gbé síta, ibo ni ẹ ti wá mú nǹkan dáná wá?
Nǹkan dáná kẹ̀, ń wẹ̀ tí nǹkan dáná.
Ẹran tẹ́ ẹ gbé wájú yìí nǹkan dáná ni.
Ẹ máa gbá àfa, nǹkan dáná kọ́ yìí. Nǹkan dáná kọ́ ìyàwó náà rè bẹ́ẹ̀ ní bàtọ́ tí mo wọ̀ ló náà wọ̀. Ẹ wá o, kódà àtẹ̀fẹ́ gbọ́. Àná mi rè ìyá tọ́ta fún mi.
Ìyá tó fọmọ fún yín rè.
Èmi lànà wọn, èmi nì.
Alájì, ṣé kò rẹ̀ yín?
Ọ̀rẹ́ bá bẹ́ẹ̀.
Ètò rẹ̀ mọ́ra rẹ̀.
Ṣe ṣe gbọ́mọge ni.
Òsísí ni.
Ẹ gbà.
Ń díá.
Zẹ́yì.
Náà.
Zẹ́yì.
Mo ń jẹ yín.
Àgbẹ̀rú ẹ̀rí. Ẹ wà máa mú ẹran, ẹ máa mú gùn, ẹ sọ ní ìyàwó. Subhanallah. Subhanallah.
Ṣéwù.
Alájì,
Èmi ò ní wọlé rí o.
Rárá dẹ yóò sojú tèmi rí. Inú ta àwọn ànábì Ọlọ́run àgbọ̀ ogun tó jẹ mọ́rùn nǹkan báyìí rí. Àwọn ṣéhù ṣéhù gan kódà àgbọ̀ nǹkan kan tó jẹ mọ́ rí wípé wọ́n ṣe irú nǹkan báyìí. Èwo làwọn ṣéhù ṣégè yìí, èwo ni wọ́n bẹ̀rẹ̀ yìí? Mọ̀ṣáàdì màláìka ọkọ̀ nǹkan kí nǹkan yìí torí nǹkan yìí nǹkan lélẹ́yìí. Ẹ dákun, ojú tí èmi ò ní rí eléyìí. Subhanallah.
Ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun torí Ọlọ́run. Ntẹ́ ẹ bá fẹ́ ṣe kí ẹ ṣe. Ìyàwó tí mo ní ẹ wá ṣe nìka rẹ̀ rí. Ẹ jẹ́ àṣẹ dáàsì kí kálukú ó túká. Ẹ má jẹ́ àpè nà dẹnu. A lásìkò tá a lè fara wa. Ẹ so igi tẹ́ ẹ so ìyàwó fẹ́ jẹ́ èrè.
Ìgbésí ayé kọ́ ló ń gbé yìí.
Ìgbésí ọ̀run wa ni.
Ìwé lẹ́yìn ọ̀sẹ̀ sí wa rí fa. Àwọn máa fi àbá àbá àbúrò àbá. Àwa tá a ti gba náà kàlíkò tó gbà á ṣerú eléyìí.
Ẹ̀yin ìbẹ́wò lọ́sùn ẹ̀ wọ́n fẹ́ bà wá lójú jẹ́, ẹ ti kú òní ṣéwù, ẹ ti di ṣéwù rédèrèdè.
Kì í ṣe tuntun wa ẹ̀yin àbá rẹ̀ wà.
Ẹ mọ ní tí ó ṣẹlẹ̀. Eré ibu ẹ wọ́n bá ń tà ní kọ̀ọ̀kan àbọ̀ kò ní Kẹ̀mí kò ní kọ̀ọ̀kan.
Ẹ̀gbọ́n ẹ̀ lọ́kọ̀ Mọ́kà ní burúkú lóní ẹ̀ ní ọkọ̀ kẹsàn-án wà yìí.
Kò ní kọ̀ láàrin.
Ẹ jẹ́ lọ.
Ọmọ sọ̀kọ̀ fẹ́ láyé.
Ọkọ̀ burúkú
Ọkọ̀ ìyàwó.
La ilaha illallah. Eh? Ah! La ilaha illallah Muhammad Rasulullah sallallahu alaihi wasallam. Ah! La ilaha illallah. Ah! Ọlọ́run. In tí Sheikh láwọn fẹ́ sẹ́ńsì fẹ́ ṣe náà. Sheikh fẹ́ fẹ́ ewúrẹ́. Níbo náà ti ń ṣe irú ẹ̀ nílẹ̀ Yorùbá? Nílẹ̀ Islam ibo ni àwọn ṣéwù ńláńlá ti ń fẹ́ ẹran? Níbo ló ti ń ṣẹlẹ̀? Ah! Sheikh Ọlọ́run kò wù mí kí Sheikh dẹni àánú. Ah! Ewúrẹ́. Àwọn ṣéèkì ńláńlá kò sí ẹni tó ń fẹ́ ewúrẹ́. Igbó ni a ti ń gbọ́ wípé odidi ṣéèkì Ọlọ́run fẹ́ ewúrẹ́. Ọlọ́run, Ọlọ́run o, la ilaha illallah. Ọlọ́run, àlá tí mò ń lá yìí, Ọlọ́run mọ́mọ́ jẹ́ aláàmísẹ̀ kó yá já láàmì fa. Ọlọ́run má jẹ́ ká láàmísẹ̀ o, má jẹ́ kí ṣéwù, má jẹ́ kó fẹ́ ewúrẹ́. Ọlọ́run, Ọlọ́run kò wù mí kí ṣéwù yìí ó di ẹni àánú. Ọlọ́run má jẹ́ kí ṣéwù dẹnu àánú. Ọlọ́run, ìwọ lọba tó ń yí èèyàn padà. Ọlọ́run, mo fi ọlá títóbi rẹ mo fi bẹ̀ ọ́. Ọlọ́run, mo fọlá kún fáyà kún rẹ mo fi bẹ̀ ìwọ Ọlọ́run. Ọlọ́run, mo fi títóbi rẹ mo fi bẹ̀ ọ́, mo fi agbára rẹ mo fi bẹ̀ ọ́, mo fi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam mo fi bẹ̀ ìwọ Ọlọ́run. Kò wù mí kí ṣéèkì dẹni àánú, torí ṣéèkì gbà mí, ó rẹ̀ mí lọ́wọ́, ó ṣe títí rẹ nígbà tó yẹ kó tí ọ lọ. Ọlọ́run kò wù mí kí ṣéèkì kó dẹni àná, máa ń fa ṣéwù padà wálé. Ọlọ́run, ìwọ lọ́ba tó lè fi ẹ̀dá mọ̀nà, ìdíná siratal mustaqim. Ọlọ́run, ìwọ lọ́ba tí fi ẹ̀dá mọ̀nà. Ọlọ́run fi mímu fi ṣéwù mọ̀nà, má jẹ́ kí ṣéwù, má jẹ́ kó dẹni àná. Wà wọlé àwọn ṣéwù rẹ̀, àwọn ṣéwù tí wọ́n wá lọrin, tí wọ́n fi gbogbo ara ṣe ìwọ Ọlọ́run, tí wọ́n tẹ ẹ̀pá sí òfin Ọlọ́run ọba, má jẹ́ kí ṣéwù dẹni àná. Ọlọ́run tó bá jẹ́ wípé ẹ̀ṣẹ̀ náà ló pọ̀ tó báyìí tó jẹ́ kí ṣéwù fẹ́ lu, Ọlọ́run bá fi orí jì ṣéwù, Ọlọ́run bá fi orí jì òun ní. Ọlọ́run, ṣéwù ti gbà mí nígbà ìṣòro. Ọlọ́run má jẹ́ kí ṣéwù dẹni àná. Ọlọ́run kò fi kí ṣéwù dẹni àná. Ọlọ́run bá fi orí jì ṣéwù, ìwọ lọ́ba aláforíjì. Ọlọ́run òun mi máa dá ṣéwù padà wálé. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. La ilaha illallah, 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 la ilaha, la ilaha illallah. Astaghfirullah. Ọlọ́ba, astaghfirullah, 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 astaghfirullah. La ilaha illallah, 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 la ilaha illallah.
Ẹ kú ilé o. Ẹ máa káàbọ̀ ẹ́ Bọ́lá ẹ̀kúnlẹ̀. Ó mà yẹ ẹ̀. Pẹ̀lẹ́, báwo ni? Pẹ̀lẹ́. Àǹtí mi, Ó mà lọ́rọ̀ kan tó ń gbé mi náà.
Kí nìyẹn?
Ẹ gbọ́ náà, níbo ni mọ́tò yìí gan wà?
Mọ́tò mi?
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tó fi ń béèrè?
Àǹtí mi, ó ti sọ kí n béèrè láti bí ijọ́ 3. Mi ò rí yín rí mọ́tò yín, mi ò rí mọ́tò yín nílé, mi ò lè rí kẹ́ jáde pẹ̀lú ibo lẹ gbé sí.
Bọ́lá mà dá fún un, ó máa ti gbé fún pásítọ̀ yìí.
Ẹ́ ẹ ṣe kí ni?
Ó ti gbé fún pásítọ̀. Ẹ́ Bọ́lá, ìwọ mọ nǹkan tí pásítọ̀ yẹn ṣe ń gbèsè ayé mi. Ọdún mélòó ni mo ti wà ní ilé yìí tí mo jókòó sójú kan, mi ò lè dìde, oṣù mélòó, ọjọ́ mélòó. Pásítọ̀ yẹn kàn dé from nowhere, ó dẹ̀ gbàdúrà, àdúrà mi dẹ̀ gbà. Mo dìde, mo tún dẹni tó ń rìn. Nǹkan tí pásítọ̀ yẹn ṣe ń lé ayé mi, ṣé mọ́tò yẹn lè ṣe?
Àǹtí mi, ẹ fún pásítọ̀ ní 1.5 million. Provision àtàwọn aṣọ tẹ́ tún kó fún un. Ṣé pásítọ̀ yẹn lè wá tún gbé lẹ́tí máa gbé mọ́tò yẹn ọ̀kan ṣoṣo tó kù fún un?
Àǹtí mi, jẹ́ kí n sọ nǹkan tí ò yé wọ, kí n fi yé ẹ ní ìsìn. Mọ́tò tí mo gbé fún pásítọ̀ kò máa ń ṣòun ni mo máa gbé fún. Ọlọ́run lèmi máa fún ní mọ́tò. Àtàrà ẹ̀ ni mo ti yín Ọlọ́run. Kò sí nǹkan tí mo bá ṣe fọ́kùnrin mi ò ṣe dànù. Sórí inú ilé tá a wà nínú ẹ̀ gan, mo sì máa ta gbẹ̀yìn mi. Pásítọ̀ yẹn mo máa kó wú ẹ̀.
Ìyẹn ni kẹ́ má sọ mọ́. Kò tiẹ̀ jọ rárá, ẹ má gbé yẹn wá. Ẹ ta ilé ọ̀kan ṣoṣo tó kù tá à ń gbé.
Mo máa lórí Ọlọ́run látara pásítọ̀ yẹn.
Mo mọ̀ pé ẹrú dọ́rọ̀ lára pásítọ̀, bọ́ ẹ lè ta lé mọ́ wa lórí àǹtí mi. Torí tẹ́ bá lẹ́ ta lé mọ́ wa lórí iṣẹ́ rí ètò ìtura ọbọ̀ yìí, àwọn bàbá máa bá wa gbọ́ sí i. Bẹ́ẹ̀ ni mo lè sọ pé bẹ́ẹ̀ ni mo.
Kí màmá gan gbọ́ sí i, bóyá wọ́n kọ́ lé mi fún mi.
Kò lè gbọ́ sí i.
Mo sì máa ta láìpẹ́ wa. Pásítọ̀ tó ṣàánú mi tí mo bẹ̀rẹ̀ sí ní rìn, ṣé bóun kọ́ náà tuntun jáde wá yìí.
Muftau! Muftau!
Naam! Sheikh! Sheikh now.
Muftau!
Now.
Kí ló dé? Kí ló dé? Ẹsẹ̀ wọn mọ̀ sọ èmi mo gbégbá rẹ. Sọ fẹ́ dára ní mi àtàlájà rú ni, kí ló dé?
Sheikh, mi ì fẹ́ kẹ́ ẹ ti àtàyè sọnù ni. Anakumullah.
Ọ̀nà mélòó lọ́mọ náà? Torí ká mélòó ló ti gbà?
Àfà, mi ì fẹ́ kẹ́ ẹ ti àtàyè. Ìwà tẹ́ ń wù kì í ṣe tí Islam kọ́ wa lè ń ṣe àfà. Àfà, kì í ṣe tí Islam kọ́ wa, kì í ṣe báwọn bàbá wa ṣe ń ṣe Islam lè ṣe ń ṣe yìí.
Muftau, ah, Cairo ló ti ké ó ní àbí Saudi? Ah, bẹ́ẹ̀ mi ṣe ń ṣe Islam kọ́ ẹ̀ kí mi ó ṣe ṣe. Dákùn sọ ọba nàbí jagun ni. Ẹ wá gbà mí mọ́mọ́ dáhùn lọ Muftau. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ìwọ ń sọ bẹ́ẹ̀ fẹ́ mi lórí ìdùn tó o sì mọ̀ mí tó o mọ̀ bí mo ṣe jẹ́ tó o mọ̀ pé kò sí àti wọn lè fi ọjà gbogbo agbára níbẹ̀ lọ́wọ́ mi.
Sheikh, anakumullah.
Ṣége.
Ọlọ́run nìkan ló ń fi ẹ̀dá dára, ẹnìkan ò tó bẹ́ẹ̀ láti fi ẹnìkan kan dára. Sheikh, ẹ má bínú. Mo ti máa ń sọ fún yín Sheikh, mo ní kún fàyà kún ọ̀dọ̀ Ọlọ́run nìkan ni, ẹ̀dá kankan ò tó bẹ́ẹ̀. Ah, Ọlọ́run ọba nìkan ló lè sọ fẹ́ dà wípé kí ẹ̀dá ṣe nǹkan tí ó sì máa rí bẹ́ẹ̀, nítorí mo sọ kún fàyà kún, wàláhì tàláhì sùmọ́tàláhì ọ̀dọ̀ aláhàlùwà àbá wàláhì ẹ̀ lè sọ pé kí n gbẹ́lẹ́ rò.
Yá mukadam, yá mukadam, ah, mo rí ọ̀tán báyìí, ó sì mọ̀ mí o. Èmi ni Ọlọ́run nìkan ló lè fi ọ́ dára, ìwọ sọ fún mi pé mi ò lè fi ọ́ dára. Torí pé n bá ní kó gbẹ lóru ó sì gbẹ. Tó bá bí tí ó bá bí mi tó ti bá ọ̀dẹ̀ Muftau bó ṣe wà lọ́rùn bá gbẹ.
Lẹ́yìnzà àfà. Wàláhì mo ti sọ fún yín, in tó ń gbé inú mi ó yàtọ̀ sí in tó ń gbé inú yín. Àfà, Ọlọ́run ọba ló mi ìyẹn sẹ́ kún fàyà kún, wàláhì àtọ̀dọ̀ Ọlọ́run ló wà.
Àfà mọ̀mọ́.
Àfà, mo sọ fún Sheikh, Sheikh gbọ́ ẹ, Sheikh ìfẹ́ kẹ́ ẹ ti àtàyè ìfẹ́ jẹ́ kẹ́ ẹ jóná wà lẹ́kẹ́ àmọ́ ni.
Ṣéwù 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 agbára ńlá ṣéwù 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 agbára ńlá ṣéwù ṣéwù.
Yá
Ọlọ́run ni abẹ́ni Yéṣu agbára ńlá ṣéwù ṣéwù àfà tó ń pa ní tó sì jí ní agbára ńlá ṣéwù ṣéwù àfà tó ń fẹ́ràn kò bí ìyàwó rẹ̀ agbára ńlá ṣéwù ṣéwù.
Àsálùjọ̀nù ń kírun bọ́mọ ènìyàn ṣe ń kírun. Àwọn màláìka ń kírun bọ́mọ ènìyàn ṣe ń kírun. Ẹranko ń kírun bọ́mọ ènìyàn ṣe ń kírun. Irúgbìn kírun bọ́mọ ènìyàn ṣe ń kírun. Ẹyẹ gan ń kírun bọ́mọ ènìyàn ṣe ń kírun. Ẹja búdò ń kírun bọ́mọ ènìyàn ṣe ń kírun. Gbogbo wọn ṣàfọ̀mọ́ fọlọ́hun ọba tó dá wọn. Gbogbo wọn ṣàfọ̀mọ́ o fọlọ́hun ọba tó dá wọn. Wọ́n ṣàfọ̀mọ́ fọlọ́hun ọba tó dá wọn. Jọ́sìn fọlọ́hun nìkan ọba tó jóun nìkan.
Fidafi ya baraba baraba ya kiki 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 ya fidafi fidafi ya baraba baraba ya kiki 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 ya fidafi fidafi ya baraba baraba ya kiki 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 ya fidafi fidafi ya baraba baraba ya kiki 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 ya fidafi.
Ṣéwù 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 agbára ńlá. Ṣéwù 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 agbára ńlá. Ṣéwù ṣéwù. Gbogbo wọn ṣàfọ̀mọ́ fọlọ́hun ọba tó dá wọn. Gbogbo wọn ṣàfọ̀mọ́ o fọlọ́hun ọba tó dá wọn. Wọ́n ń ṣàfọ̀mọ́ fọlọ́hun ọba tó dá wọn. Jọ́sìn fọlọ́hun nìkan ọba tó jóun nìkan. Ọba àjírònú kan tó jóun nìkan. Ọba olúwa kan tí kò sírú ẹ̀ kankan. Oníkùránì kan tó dùsùpá kan. Ọba àjírònú kan ètò dòrùn kan. Ìbàrẹ̀ olúwa ọba àjírònú kan. Ọba alága kan tó kanlẹ̀ tó kan sànmọ́ kan. Ọba tó dága kan tó kanlẹ̀ tó kan.
Sheikh, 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 èmi Allah ni mo ń pè ọ́ pé ẹni tó fi ṣe àgbẹ́kẹ̀lé ń foríbalẹ̀ fún èmi Allah. Wò ó, gbogbo ayé, gbogbo ìṣẹ̀dá tí mo dá ni wọ́n foríbalẹ̀ fún mi, tó fi dórí àwọn àlùjọ̀nù, ewéko, odò àti ìṣẹ̀mí yín ẹ̀yin ènìyàn tẹ́ ń gbé lórí ilẹ̀. Gbogbo ẹ̀dá tá a fojú rí lára yín foríbalẹ̀ fún mi, àti lára yín tí ò gbà fẹ́mi Allah. Bẹ́ẹ̀ náà ló wà láàárín àwọn àlùjọ̀nù. A rí àwọn àlùjọ̀nù tó gbà fún èmi Allah tó sì foríbalẹ̀ fún mi, ṣùgbọ́n ẹ̀yin ò kọ̀, ẹ̀ foríbalẹ̀ fún mi. Ìjọsìn wọn níwájú èmi Allah, gbogbo àkókò ni wọ́n fi foríbalẹ̀ fún mi. Mo yọ̀ǹda agbára fún wọn nítorí ìjọsìn tí wọ́n ní fún mi. Látara agbára wọn ni wọ́n ti yọ̀ǹda fún wọn tó ń lò nílé ayé, torí pé o kọ̀ láti foríbalẹ̀ àti láti jẹ́wọ́ fún èmi Allah. Wo bí èmi Allah, mo ń pè ọ́ padà sójú ìlànà àti sójú ọ̀dọ̀ èmi. Kò sí agbára kan láhàlá wàlá kùwátà iná abilá ilẹ̀ razí. Èmi Allah nìkan ni, kò sí ẹlòmíì. Gbogbo agbára tí àlùjọ̀nù ń lò, gbogbo agbára tí ewéko ń lò, látọ̀dọ̀ èmi Allah ni. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ ènìyàn, ẹ ò mọ̀, ìròrí yín kúrú láti mọ̀ wípé kò sí ẹnìkan yàtọ̀ sí èmi Ọlọ́run, kò sí agbára kan yàtọ̀ sí èmi Ọlọ́run. Mo pè ọ́ nítorí pé ó jẹ́ ẹni tí mo nífẹ̀ẹ́. Lẹ́yìn èyí, èmi Allah wọ́n fi ìbínú mi bẹ̀ ọ́ wò bí o kò bá yí onípòwàdà. Gbogbo àwọn àlùjọ̀nù tó ń bọ̀ fún mi nínú èmi Allah yọ́nú sí, bẹ́ẹ̀ làwọn ọmọ ènìyàn tó bá bọ̀ fún mi, mo yọ́nú sí wọn.
Allah, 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 La ilaha illallah, Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. La ilaha illallah, Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. La ilaha illallah, Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
Ọlọ́run dálù jọ̀nà o pẹ̀lú ènìyàn lásán bí kì í ṣe kán máa sìn wọ́n.
Alhaji.
Ọlọ́run.
Alhaji. Kí ló dé? Ẹ sì á lọ gbárí báwọn. Bẹ́yìn náà lẹ ní kí gbogbo wa jókòó, ẹ fẹ́ bá wa sọ̀rọ̀. Àwa náà la sì ti wà ń kàlẹ̀ yìí.
Alájà gbà, alájà kékeré.
No.
Rashida.
No.
Toyib. Ọ̀nà mi ti jìn.
Ah ah.
Bẹ́ẹ̀ ni.
Ẹ padà wálé o.
Mi ò sí nítòsí rárá. Alájà mo mọ̀ ti dáràn.
Ọ̀ràn bíbó.
Àmàlí rẹ̀ sùn.
Kọ́lọ́mọ́ mọ̀ jẹ́ ń jìyà láyé kí wọ́n jìyà jọ ìgbé ìjà lòkè àmọ́ ni.
Àmín.
Ẹ dákun, sí mo ti ṣòfò báyìí?
Ọlọ́run ní jẹ́ ká ṣòfò Aláàjì, kí ló ṣẹlẹ̀ gangan?
Ah, ní tí mò ń sọ yé mi. Alájà ìwọ kọ́ yìí, mo ti nìkan dákàdá rẹ̀. Ẹ bá ń tẹ̀sùbá lọ́wọ́ mi, tẹ̀sùbá lásán kọ́ mọ̀ ń fọ́ ọ. Mo ti rìn kọjá kádàrá. Ibi tí ò yẹ kí n tẹ̀ lórí ayé mo ti tẹ̀ ẹ́. Ibi tí ò yẹ kí n dé lórí èpè mo ti dé bẹ́ẹ̀. Tẹ́ bá ń gbọ́ ṣéèkì agbára ńlá, ṣéèkì agbára ńlá, kò mọ̀ sí agbára kankan tí mo lò tó kọjá agbára àlùjànnú. Mo wá lọ mọ ọkọ̀, mo gbà pé kò sí nǹkan kan ní ilé Ọlọ́run. Kò sí agbára kankan ní kankan, láwùlá wala quwwata illa billah. Mo ti wá rìnrìn pátá gbogbo bí mo rìn dé láyé. Ọlọ́run ni mo bá pàdé bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí sọ̀rọ̀ ẹ̀kún báyìí. Ká máa bá yín dúpẹ́ lọ́wọ́ Allah ni. Nítorí nígbà ẹ ti rìnrìn rìn tẹ́ ẹ ti pàdé Allah lẹ́yìn ẹsẹ̀ ògbèjì, tẹ́ ẹ sì mọ̀ pé ẹ ti ṣẹ̀ sí i. Ká bá yín bẹ̀bẹ̀, kálá ò dáríjì yín ni, ká tẹ́wọ́ ẹ̀bẹ̀ sọ́lọ́run ọba ni, ẹ má wulẹ̀ sunkún.
Alájà, ṣé wọ́n ti pàdé Ọlọ́run lóòótọ́ ni?
Allah, Allah.
Ẹ má sunkún, ẹ dákun, ẹ má sunkún. Ẹ dákun, ẹ já tẹ́wọ́ àdúrà sọ́lọ́run ọba, kọ́lọ́run ọba kó dárí dàlájì.
Kò mọ̀ sí ọgbọ́n, kò mọ̀ sí agbára kankan àfọlọ́hún. Láwùlá wala quwwata illa billahi al-aliyyil azim. Àfikún ló ń dáríjì mi. Astaghfirullah. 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 Subhanallah wa bihamdi. Subhanallah wa bihamdi. La ilaha illallah wahdahu la sharika lahu. Lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anni. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anni. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anni.
Àmín.
Allahumma innaka afuwwun
Ẹni tọ́lọ́hún rán ló ń bẹ̀sù jíṣẹ́, pàṣọ èṣù tó daṣọ lọ́hùn bóra. Sẹ́ni Ọlọ́run rẹ̀ abẹ́ni èṣù ló jẹ́. Sẹ́ni Ọlọ́run rẹ̀ abẹ́ni èṣù ló jẹ́. Àṣẹ Ọlọ́run kọjá kálá fọṣẹ́. Àṣẹ Ọlọ́run kọjá kálá olúgbòhùn o. Àṣẹ Ọlọ́run kọjá káàdìyàn mọ́lẹ̀ o. Pásítọ̀ èṣù tó daṣọ lọ́hùn bóra. Pásítọ̀ èṣù tó daṣọ lọ́hùn bóra. Pásítọ̀ èṣù tó daṣọ lọ́hùn bóra. Ẹni tọ́lọ́hùn rán tó ń bẹ́sù jíṣẹ́. Pásítọ̀ èṣù tó daṣọ lọ́hùn bóra. Mímọ́ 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 Ọlọ́run mi o. Ọlọ́run mi. Àní Ọlọ́run mi o. Ọlọ́run mi. Ọba Àjọkẹ́ ayé. Ọlọ́run mi. Ọba sàkẹ́ ọ̀run. Ọlọ́run mi. Ọba rínú ròde. Ọlọ́run mi. Ọba sọ̀rọ̀ mọ̀tàṣe. Ọlọ́run mi. Ọba sọ̀rọ̀ dáyọ̀. Ọlọ́run mi. Ọbẹ̀lẹ̀ bolo ìkẹ́. Ọlọ́run mi. Mímọ́